Ẹ jọ kúrò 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 kúrò. Wò tó àpò ṣiṣẹ́ ni kò ṣe jẹ́ fún wọn. Ẹ gbọ́n dodododododo.
Sórí ẹ yé ni, sórí bàbá kó gbàdúgbò ẹ. Ah, you dey mad? I dey talk, you dey talk say you get idea. Eh? Log in fún mi jọ.
Àgbàyà ṣáàjà àfisì.
Ok, fún mi láì fi yẹn lọ́wọ́ kan. Ti US yẹn mo fẹ́ rà.
Ọ̀gbẹ́ni, hello, phone down, phone mi down. Ah, where my phone now? Ọ̀gbẹ́ni, kí ló ṣe now? Gbé wọ́n fún mi jọ. Gbé wọ́n fún mi jọ.
Hey, Doro Burger, farabalẹ̀ náà, kí ló ń ṣe é? Ṣé òun nìkan ló wà nínú ilé ni? Bó ṣe tóbi ló ṣe máa ń sọ̀rọ̀ nípa náwọn ní bọ́ọ̀sì ni.
Ọ̀gbẹ́ni, kò sọ̀rọ̀ lẹ́nu tí ẹ jà. Gbé wọ́n mi fún jáde.
Kó sì dànù jọ, kí ló máa ń ṣe ẹ́ náà? Wàá kàn máa fò sókè, wàá máa dọ̀bálẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Gbé
Àjà ń pè ẹ́.
Hello. Who be that? Níbo? For where? There! Ah, nonsense.
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ wọ́n fúnlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló máa ń ṣe bàbá yàrá kan máa fò kiri?
Na your padi na wọ́n ló mọ ọwọ́ ẹ̀, so ẹ jẹ́ máa bára yín fa mẹ́.
Ó kàn máa ń ṣe bí ẹni pé kìíní, kí ló máa ń ṣe bọ̀bọ̀ Túnjí ńlá yìí náà? Kò tiẹ̀ dúró, kò tiẹ̀ sọ pé kìíní kankan.
Ẹ dẹ̀ sure pé bíbá yìí láwọn guys yẹn ń bọ̀?
Yes, ibi báyìí ni.
Ẹ sure?
Of course. Well, tí kì bá dẹ̀ ń ṣe bí ni wọ́n wá. Àwa wọn lọ síbòmí náà. Just give me 10 minutes, okay?
Okay, sir.
Hello. Excuse me. Ó bí pakun wọ ibà yín sìn. Kò mú bẹ́ẹ̀.
Ah, room náà wà.
Kí lẹ mean by that? Mo ní ìyàwó wọ nílé. Ẹ sọ pé room ló wà. Kí lẹ mean?
Sir, bí I understand nǹkan tí mo sọ. We have many lodgers in there, so mi ìmọ̀ ẹni tẹ́lẹ̀ lè sọ.
Mr. Man, mi ò fẹ́ gbóyìnbó ṣe tó ń bá mi. Ìyẹn ò bá mi. Mo ní ìyàwó ibà bá mi sọ̀rọ̀ bí kí ló gbọ́ yẹn náà?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọmọ kan tẹ́ máa ṣe fún mi. Ẹ jókòó. I'm very sure by the time tó máa fi bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ rí ẹni tẹ́ ń wá láàárín.
I think you are mad. By the time tí wọ́n bẹ̀rẹ̀ sí kò burú ìfẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹni tí mò ń wá ajáde.
I know you won't do that. Bro, what's the meaning of this?
Lóòótọ́ ni àbí?
Túnjí. Fèyí, ta ni boy yìí?
Èmi boy.
Mister, what's the meaning of all this now? Give to our customer, what's the meaning of all this?
Túnjí, kí ló ṣẹlẹ̀?
Tó bá jẹ́ pé o fẹ́ nà lóòótọ́ ni, á jẹ́ pé orí o.
Orí òrí ẹ̀ pé tòótọ́, torí ẹ bá pé ní òní gùn kí wọ́n máa harass àwọn customer. Because mi ò mọ̀ kọ́ tó rọ̀ lórí ẹ̀.
Èmi boy.
Orí ẹ̀ ṣá. Because mi ò mọ̀ kọ́ tó rọ̀ lórí ẹ̀. You see,
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ibi ìṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́. Mo mọ̀ bó mo ṣe máa rí rí.
Ìwọ mọ̀ọ́mọ̀. Arákùnrin, ṣé èèwọ̀ ni kò sọ òótọ́ ọ̀rọ̀ ni? Mo sọ fún ẹ wípé jẹ́wọ́ nǹkan tó wà láàárín wa àti bọ̀bọ́ yẹn.
Mo lè rí pé ìyàwó mi lọ gbé lọ sínú hòtẹ́ẹ̀lì yẹn. Èyí kan ló pè mí. Sọ ìgbà tí wọ́n dé hòtẹ́ẹ̀lì mi ò bẹ̀ ní yẹn náà ń bẹ́ẹ̀.
Tó ń sọ fún mi ni wípé torí wọ́n gbé ìyàwó ẹ lọ sí hòtẹ́ẹ̀lì ló ṣe wá dá gbogbo àrà tó dá yẹn, tó fi ti ẹni ẹlẹ́ni, tó forí ẹ̀ lu ògiri, tó fi líìdì ẹni yẹn sí hospital. Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
O ì tí ì jẹ́wọ́ fún mi.
Mo sọ fún ẹ wípé kankan wà láàrin ìwà àti ẹ̀.
Mo ìpàrọ̀ fún yẹ.
Dúró, ṣé wà ọ̀rọ̀ ṣá? Ṣé o bẹ́ẹ̀ ṣeré bí tí mo wà yìí ni?
Ìpàrọ̀ fún yẹ mo sọ̀rọ̀ láyé bá tiẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n òrùn mọ̀ bóyá òrùn náà bẹ́ẹ̀ ṣeré ni.
Mi pọ̀rọ̀.
Tí bá fi ìbọn sí kókósẹ̀
Èmi pọ̀rọ̀.
Kí ni?
Mi pọ̀rọ̀.
Sọ́wọ́n my friend. How are you? Yeah. Oh my God. Are you sure?
Very sure, sir.
Okay. Congratulations. Ẹni tí o fi orí ẹ̀ lu ògiri yẹn, wọ́n ló ti kú.
Ayé mi ó, ayé mi ti bàjẹ́ o.
No, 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 no. Ebi kọ́ la ayé ẹ máa bàjẹ́ sí. Kóòtù nìyẹn.
Ayé mi ó.
Yes.
Ṣé o ti rántí nǹkan tó gbé ẹ débi rẹ̀? Túnjí. Sórí gbogbo wà burúkú tó wù yẹn, mo fẹ́ kó o rí ọwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Ṣé o ti gbọ́? Kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó o tún dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, torí pé àìmọye àwọn èèyàn tó wà lórúkọ tó wà tí wọ́n ní opportunity tí wọ́n ní. Kó tó wá dúpẹ́ lọ́wọ́ ìjọba tuntun ṣẹ̀dẹ̀ tó dá ẹ̀yìn ẹlẹ́wọ̀n kọ̀ọ̀kan sílẹ̀ tí orúkọ ẹ tó wà nù wọn. Mi ò mọ̀ bóyá àdúrà wọn òbí ẹni o, àbáwọn kan wà ní kọ̀rọ̀ tó ń ṣàdúrà fún ẹ tó jẹ́ kí orúkọ ẹ wà ń bẹ̀. Túnjí, bára ẹ sọ̀rọ̀, ṣọ́ ara ẹ dáadáa, torí pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. O ti gbọ́?
Ẹ ṣé gan.
Má dúpẹ́ lọ́wọ́ mi, ilé ẹ̀kọ́ ni bíbá yìí. Rí i pé ẹ̀kọ́ tó o kọ́ ń bí o mú lò tó bá dé ta. O ti gbọ́? Aṣọ ẹ̀dá.
Aṣọ ẹ̀rí sàn.
Túnjí, nígbà tí wọ́n mú ẹ débi, wọ́n bá 4,500 nínú àpò ẹ̀.
Mi ì tiẹ̀ lè rántí mọ́ bí ó wà ní àpò yẹn mọ́.
Ẹ wo ò lè rántí, iṣẹ́ tí wà ní. Gbà wá sáyẹ́nsì rí báyìí. Ọ́fíìsà, mi jáde.
Oya, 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 oya.
Bọ́bí, oya bọ́lẹ̀ bọ́lẹ̀. Sọ ògùn yẹn ti dàrú. Wà ó ti ń jẹ lífà àbí? Kí ló fọ ogun rọ́bìṣì yẹn? Ògbéyàwó mi jáde, kí ló fọ ogun rọ́bìṣì yẹn?
Dúró. Ṣé torí ìyàwó ẹ̀ tí mo gbé jáde ló ṣe wá gbọ́kadà ló fẹ́ para ẹ sẹ́nu mọ́tò mi? Ṣé ò ṣí èrè?
Dodododo tó bá kú, kí ló kọ́ ẹ? Kí ló kọ́ ẹ? I'm talking about my wife here. What's your problem?
Ẹ̀gbọ́n Túnjí, ẹ ṣe sùúrù. Sùúrù ní kẹ́ nọ sí ẹ ní sùúrù náà.
Mo gbéyàwó ẹ̀ jáde, ṣé bí party tí mo gbéyàwó ẹ̀ lọ, ṣé bí gbogbo alájọ fẹ́ lọ, gbogbo party tí gbogbo ayé mọ̀ sí ni. A dẹ̀ ti pe nọ́mbẹ̀ pe nọ́mbẹ̀ pe nọ́mbẹ̀ kò lọ títí ó fi kú. Mo dẹ̀ sọ fún gòkè farabalẹ̀, nọ́mbẹ̀ ò lọ nìyẹn, tá bá débẹ̀ a máa bá ẹ, tá bá dẹ̀ bá ẹ fine, a dẹ̀ débẹ̀ a bá ẹ nìyẹn, then what's your stress?
Excuse me, what has that got to do with me? Mo fẹ́ sọ pé gbéyàwó mi kiri, òun bá mi sọ rubbish, ọ̀nà fẹ́ gbé gbéyàwó ẹ̀ kiri nìyẹn ni.
Ṣé ò ṣí èrè? Ah, o gbéyàwó mi jáde, o gbéyàwó mi jáde, come guy, I went down with your woman torí pé mo ní plain mind ni. Tí wọn náà bá ní plain mind, kí ló dé tó lè tẹ̀lé iwáyé ìyàwó mi jáde tó wá torí ẹ̀ tó wá fẹ́ kú sórí eyín sẹ́nu mọ́tò fún mi tó wá pariwo yáyáyáyá, kí ni problem?
You are very mad.
You are mad.
Èmi mi ò ṣe é, ṣé mi ló bá
Ẹ̀gbọ́n Túnjí, ẹni sùúrù. Ẹ̀gbọ́n Túnjí.
Are you mad? Wọ́n fẹ́ mi, ó fọ́ ọ̀nà. Are you mad? Ó ṣe dìde, ó ṣe dìde. You know me now. Ó kéré gan. You are mad. Fuck you, man.
Ọ̀gbẹ́ni bá mi jàre. Ẹ fẹ́ máa lọ àbí ẹ pátá ẹ fẹ́ máa lọ. Bẹ́ẹ̀ máa ṣe ládùúgbò ẹ nì. Kí ni? Ẹ gbé jàre. Ẹ pa.
Are you okay? Ẹ fọ́lẹ́ mi jọ.
Ó yẹ gbé ṣe bóore.
Hello, hello, hello. Rárá, ó mọ tó máa ṣẹlẹ̀, ó mọ tó máa ṣẹlẹ̀. Ìwọ ò lè lọ, ìwọ dúró sọ́fíìsì. David ní wọ́n kú lọ. Yes, David ló lè ṣe. No, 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 no. Má fún mi ní excuse kankan. David ní kó lọ. That's all. All right. All right. Ẹ wo ma.
Sá.
Torí pé ẹ jágbàlagbà, ẹ kì í bá yín sọ̀rọ̀ straight bó ṣe jẹ́ gangan. Ṣe rí àdúrà ni kẹ́ máa gbà o. Ìṣe ni kẹ́ máa bẹ lọ́nkọ́ ọmọ tí ọmọ yín lù kó má kú o. Tí ò bá fi lè dìde, wàhálà ni o.
Máa jí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ó máa jí, nǹkan kan ò ní ṣe. Lágbára ẹlẹ́dàá mi kò sí tó máa ṣe.
Ẹ mọ tó ṣẹlẹ̀, àdúrà tẹ́ ń gbà yẹn, Ẹ ní láti gbà lójú èmi tàbí kẹ́ gbà fún mi náà. Ẹ máa gbà fún ara yín lọ́kàn kẹ́ máa bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ṣẹ́ni tí ọmọ Yorùbá fi lè táwọn ọlọ́pàá tí mo lọ ń sìn tán bá dé tán bá fi lè sọ pé kò dìde, ọmọ yín lọ kóòtù ni o.
Kóòtù mo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ àwọn adájọ́ ibi tó ti ń dájọ́ àwọn tó bá hurú àtọmọ yín hù.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ mọ̀bẹ̀ láyé mi, ẹ ṣàánú mi.
Ọ́físà.
Sir.
Gbàgbọ́dọ̀ ṣiṣẹ́.
Túnjí ṣe rí nǹkan kọ́ mi sí báyìí. Ẹ wo bàbá mi ojú òní tí ọmọ tẹ́ ẹ wo iye òun nìkan ni mo òun nìkan lọkùnrin tí mo ní kò pé méjì lọ́wọ́ mi.
Ẹ wo mọ́mi, ẹ wo ṣe ní gbogbo ariwo yẹn kọ́ ni ó lè sọ problem.
Ẹ wo ẹ sá.
Ẹ̀yin ẹ lè wá máa lọ, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ yẹn fóun lọ. Tẹ bá débi tó yẹ kẹ́ ti padà, wọn á ní kẹ́ padà. Ẹ máa lọ, ẹ máa lọ.
Túnjí tó dẹ̀ wọ̀ pé wọ́n nìkan lọkùnrin tí mo ní ọjà wà pẹ́ ní ìbá mi báyìí tó yẹ.
Ó bẹ́tà ó bẹ́tà bẹ́ẹ̀, ó bẹ́tà bẹ́ẹ̀ yẹn sọ lọ yẹn. Tẹ bá dé ẹnu náà sọ̀rọ̀ wọn.
Ẹ ó kalẹ̀ o.
Ó bàbá ẹ kú iṣẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Ẹ gbọ́ kí n jẹ́ wúkú. Ẹ ń bí mi rẹ́rìn.
Ẹ jọ bàbá, ṣé ẹ ti máa rìn?
Àà dáadáa, àkànbí mi gan fẹ̀ tó ẹ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ bàbá, báwo ni ìyàwó yín yẹn gangan ṣe rí?
Àà ìyàwó mi fáyín o, ó fáyín gan.
Mo mí pé ṣé wọ́n sanra ni àbí wọ́n lẹ̀ pa?
Stature bí?
Àà kó bá jẹ́ ẹ̀ ó sanra, ó rí rùmùrùmù, ó tóbi gidi. Ẹ̀ Ọlọ́run gan ló bá mi gbé.
Báwo wá lẹ́yìn wọn ṣe rí?
Tó túmọ̀ sí igi àdùn.
Ẹ ti Gẹ̀ẹ́sì ẹ̀.
Ó tó kọ̀ǹtínà.
Bàbá, ẹ wá lè mọ wúkù, ìyẹn gbogbo náà ń pè ní wúkù.
Ọ̀rọ̀
Ẹgbà láyé.
àti ká tún wọ́n pẹ̀lú wúkú. Sẹ́mi náà rẹ̀ máa pè.
Ìgbà ìwọ yìí fọ́ nìkan ṣá.
Brother, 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 ṣé bí ẹ̀yin ò bá sọ̀rọ̀ ẹ̀ tẹ̀dá sí kan náà ṣe mi?
Just mind your business.
Ìṣòfò ọ̀rọ̀ nípa ẹni tó bá wọ́n. Wọ́n ní ká wá ìdí business.
Ìwọ ló mọ̀, kágbẹ́nu ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ bàbá, a ti sọ̀rọ̀ èrò káyọ̀.
Alágbẹ̀dẹ tó ń lurin lójú kan tó ń ṣe gbà gbà gbà, ó ní ohun tó fẹ́ mú jáde. Èmi tí mò ń bá ẹ wí ní gbogbo ìgbà tí mò ń bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ torí kò lè ṣoríire ni o, kó dáa fún ẹ. Tó bá dáa fún ẹ, Túnjí, wàá wúlò fún rẹ. Ìwọ̀nba ni tó bá lè wúlò fún mi déédéé. Ṣùgbọ́n à ń bẹ́ ẹ sọ ní gbogbo ìgbà ò gbọ́. Kí ló dé? Ẹ̀gbọ́n ẹ nìyẹn. Kò sí èèyàn tó rí wọ́n máa ń kan sára sí ni. Tàdúrà tàdúrà náà fi ń ṣe ìgbésí ayé ẹ̀. Wọ́n á ṣàdúrà fún ọmọdé á ṣe, àgbà á ṣe. Torí pé kò níyàn lára ni. Ilé ọkọ ẹ̀ ló wà o. Kò ní èmi gangan lára o. Ìwọ yìí náà ni. Ṣé mo lè wá máa tún wá máa sọ fọ́lọ́run pé kí ló dé tó fún mi lọ́mọkùnrin tó dẹ̀ ń ní mi lára, ṣó fẹ́ pa mí ni? Túnjí, kí ni ìṣòro ẹ gangan náà? Kí ni wàhálà ẹ? Mo fẹ́ mọ wàhálà ẹ tó fi fẹ́ pa mí síjọba lọ́rùn. Òkú mi ò ṣe nǹkan kan fún ẹ o. Àfi kó máa rí mi láyé yìí, òun ló ṣe pàtàkì fún ẹ. Téèyàn ń ṣe jàgídíjàgan káàkiri, torúkọ bá bàjẹ́, tún orúkọ ara ẹ ṣe. Torí tó bá bàjẹ́ tán, àti túnṣe kò lè easy o, kò rọrùn rárá. Kí ló dé?
Ẹ wo màmá ẹ, ẹ̀yin náà ṣàgbó àwọn àgbà. Wọ́n ní ọmọ àlè ló máa rí inú tí ò ní bí. Wọ́n dẹ̀ lẹ́yìn tó bá ríjà tí ó jà, ọ̀lẹ ló ń pérú wọn. Mami, they call them coward. Mi ò ń ṣọ̀lẹ. I'm very strong. Mami, ẹ wò, mi ò ní táyà fún nǹkan tẹ́yìn bá mi sọ yìí. Mo ní nǹkan láti ṣe ètò ṣe mọ́. Máa try àti pè later.
Túnjí, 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 abirú ọmọ wo leléyìí báyìí torí Ọlọ́run? Ẹ èmi ò mà ní irú ìgbésí ayé tó ń gbé yìí rí. Ìwọ ọlọ́wọ́ ọ̀rọ̀ mi mà dọ̀wọ́ ẹ̀. Bá mi tún ìgbésí ayé Túnjí yìí ṣe, má wò mí ràn. Ẹ́ eléyìí lè jẹ̀mí mi lọ.
Mo ti ráwọn kọ̀ọ̀kan sí tẹ́yìn ò tí rí. Mo ti ráwọn kọ̀ọ̀kan tẹ́yìn ò tí rí. Ṣé ẹ mọ̀ kọ́ ṣá? Ṣé o máa kó ti pa?
Pátá ni.
Ta ni wọ́n pa? Ta ló pààyàn? Ibo náà pààyàn sí mẹ́?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ máa jù mọ̀. Ṣé nǹkan tó mean ni pé Jasmine ó pa Sharon?
Sharon ó ti pa Jasmine.
Ọmọ mi Jasmine kò tó bẹ́ẹ̀ eléyìí kẹ̀. Ọmọ jẹ́ kó ọmọ flaunt ẹ̀.
Eléyìí bá wò.
Ok, ẹ mọ̀ kọ́ tá a máa ṣe ń sìn, ẹ máa yẹ ká fowó sí i.
Put your money where your mouth is. I'm a tó ní bragging rights.
Ẹ ẹ o dàbọ̀là ó láyé láyé má kẹsẹ̀ lé, tó bá kẹsẹ̀ lé wàá tiro ìgbẹ́ ò léegun ẹ ló bá tẹ̀ á tiro gbàgbé àti kékeré lọ́mọ màálù ti jọ máa gùtàn lọ wọ́n mọ bóyá dúró kí ló ṣe ẹ́ wọ́n bẹ̀ sí Ronaldo wo Messi ti ilẹ̀ gbàgbé kò sí bóyá fẹ́ jọ òrè let's go.
Ó tán ló bá tán. Kí ni 20 bẹ̀ ló máa wà ń bẹ̀.
Ó bíbí. Má jó gbogbo styles tó ti ń jó látẹ̀.
Ó fọ́ ni ó dẹ̀ tiẹ̀ jó tí ẹ̀gbọ́n ká wò.
Ọmọ mi tún sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀, ó tún sọ.
My friend, my friend, my friend, n tó bá wo oníkálukú kó jó style kan ní Davido ní ó kàn máa ń fàlùjọ sí i ni jó bó bá ṣe wọ̀n ẹ̀ ọmọ.
Ẹ ló ń big up lórí 20K Sherry Frosh làwà àwọn òṣì smell. So at the end of the day, ẹ ló ń ṣe lórí 20K. Fuck it, man. This is Rose. Forget it, TJ Rose. I'm gonna make this 50K for you guys, man.
Bàbá jíjẹ mẹ́rin ní ibo.
Ẹ jọ kí lélẹ̀.
Mami, they are my friends. Look at my bá mi ṣeré nìyẹn.
Mo dé gbé ẹnu ẹ̀ sọ. Èmi ò mọ̀ kọ́rẹ̀ ni wọ́n. Mo rò pé ọ̀tẹ́ ẹ̀ wá bẹ́ẹ̀ ṣeré ni. Ẹ kúrò yín burú. Wọ́n ṣépè fún yín ni. Ẹ lórí tẹ̀ rò ni. Ẹ níyàlé. Ẹ rẹ ni kọ́ yín. Wọ́n kọ́ yín ẹ̀gbẹ́ kọ́lé. Inú ilẹ̀ tẹ̀mí bílẹ̀ tí wọ́n ń pariwo ìyà. Àwọn mo ṣe rí wípé ìgbádùn ni. Wọ́n ti fi ọwọ́, wọ́n ti fi tọ́ yín lẹ́yìn ọrùn, kò jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ẹ̀ ṣe mọ́. Ojú tí mo tì í tí mo bá lọ. Ní ẹ̀bá pọ́ta, ìyá yá fojú sunkún yín ni. Ìyá yá gbé yín sí lóye ni. Ẹ̀yin lórí burúkú ọmọ játijàti. Kí ni túmọ̀ eléyìí náà? Wọ́n dà wọ́n bí mọ̀nà lọ. Mọ̀nà lọ. Yọ ṣáwọ́ rẹ̀. Mọ̀nà là. Ayé mi o. Kí ni ìṣòro ọwọ́ ọmọ yìí ná? Kí ni problem ẹ sọ fún mi? Jọ, ṣé bí mo ṣe ń sọ̀rọ̀ jáde lẹ́nu ẹ tí mò ń tọ́ ẹ sọ́nà tí mò ń sọ wípé ọ̀nà rẹ̀ má wọnú igbó má wọnú gbẹ̀. Ó dẹ̀ kó o dẹ̀ fẹ́ pa ayé ara ẹ̀ jẹ́. Kí ló dé gan? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ṣe yìí náà? Kí sọ fún mi, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ́ àwọn ẹ̀ máa ń jẹ ní ìwọ ọmọ yìí tó ń sun kàkà kọ́rọ́ ní ayé ẹ̀ kó sùn mẹ́ta tẹ́yọ̀ sùn. Ṣáwọn eléyìí ọlọ́mọ àgbẹ̀rí wàhálà.
Ẹ jọ̀ọ́ wá sí ìta fẹ́ bọ́lẹ̀.
Ẹ fẹ́ bọ́lẹ̀.
A fẹ́ bọ́lẹ̀.
Ìrẹ̀ òun kẹ́ bọ́lẹ̀ o. Ẹ fẹ́ túbọ̀ ṣàlàyé wúkú fún mi délẹ̀ o.
Àbí bàbá. Ọ̀rọ̀ nígbà yìí tó bá mọ̀ ọ́.
Ọ̀rọ̀ rámì ara bá mi sílẹ̀ fún ọ.
Bàbá ń dàpọ̀.
Èyí tó bá pa wúkú rẹ̀ yìí, ẹ̀rẹ́ pẹ́ nìkan wúkú ó ga o, bàbá ńlá. Ó ga o, èmi náà mọ oúnjẹ wúkú rẹ̀. Àṣẹ wúkú mo bá gbélé, yàkàbàyà. Ó dáràn tí bá délé. Bọ́dà, ẹ̀gbọ́n bó sẹ́ẹ̀ ti fẹ́ bọ́lẹ̀.
Ẹ̀jọ̀ tí a bá ti dé Ṣómọ̀rìn.
Ṣómọ̀rìn, Ṣómọ̀rìn àti kọjá bí 30 minutes sẹ́yìn. Ẹ jẹ́ bọ́lẹ̀ bí.
Àti dé Ṣómọ̀rìn.
Ẹ ti dè Ṣómọ̀rìn yín wo, ẹ̀yin lẹ mọ ohun ẹ̀rọ. Àti kọjá Ṣómọ̀rìn ti pẹ́. Ẹ bọ́lẹ̀ jàre. Ẹ fẹ́ fún mi lówó, èèyàn gbọ́dọ̀ tún gbòòrò owó ti yín mọ́ ti yàn. Ẹ bọ́lẹ̀ jàre. Tẹ̀sùn kún bẹ́ẹ̀ gbére.
Mọ́mí ò yá o, time ti ń lọ o.
Ẹ tún sunkún ni. Kí ló ń ṣẹlẹ̀? Abẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí bí mo ṣe wá gbé yín bí. Kò tẹ́ yín lọ́rùn mà. Ẹ mọ̀ pé gbogbo fámìlì ló nífẹ̀ẹ́ yín. Dádì mi ṣà ń pariwo lé mi ni, lọ gbé àbúrò mi, lọ gbé àbúrò mi sọ́dọ̀. Mo dẹ̀ ti arrange gbogbo ibi tẹ́ máa wà. Ọmọ ọ̀dọ̀ tó máa take care yín ó ti wà ń bẹ̀. Kì í ṣe pé bóyá problem kankan wà ń bẹ̀ pé ẹ fẹ́ wà lọ́dọ̀ mi. Kí wà ní nǹkan tó ń pa yín gbé mà? Oṣooṣù lẹ máa ń sick. Ojoojúmọ́ òun lẹ ń sùn lé. Wàhálà yìí náà ni dádì ń rí náà fi sí pé kí wọ́n á gbé yín kúrò ń bí. Abẹ́fẹ́ sọ fún mi pé nítorí ọ̀rọ̀ Túnjí náà lẹ́yìn rò láti ọdún díẹ̀ sẹ́yìn náà ló ìwà lára yín.
Ó tó torí mi ò kì í ṣàárẹ̀. Ọ̀rọ̀ Túnjí ló gbé mi ṣàárẹ̀ tí mo ṣàìsàn ní gbogbo ìgbà. Ọkùnrin kan ṣoṣo tó lóun yọ̀ǹda fún mi tó wá dà mí láàmú. Ọ̀rọ̀ Túnjí ni o ló jẹ́ kí n ṣàárẹ̀ o. Láti bí ọdún 3 tí mi ò fojú mi kàn, ṣé kò tó kí n ṣàárẹ̀?
Ó tó torí lóòótọ́, ọ̀rọ̀ abiyamọ ni. Ẹ sọ fún mi pé ẹ̀ ń gbàdúrà. Ẹlẹ́gbàwẹ̀ nítorí ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàwẹ̀ àtàdúrà yín. Torí mo mọ̀ pé Ọlọ́run ò kí ń jáyàn kulẹ̀. Kò sí nǹkan tó máa ṣe níbi tó wà. Ẹ gbọ́, àní gbọ́rọ̀ òkú sí i.
Mo gbà ó, mo gbàdúrà lórí Túnjí o, mi ò dákẹ́ àdúrà o, kọ́ ló ń ṣàánú mi kó gbàdúrà mi lórí ẹ̀.
Ẹ jẹ́ máa lọ.
Jẹ́ kí n gbé báàgì mi.
Báàgì. Ẹ̀yin máa gbé báàgì. Ok, èmi á dúró lè yín di mọ́tò. Ẹ má pẹ́.
Kí ni?
Túnjí, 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 Túnjí.
Ẹ dúró ná dúró.
Túnjí.
Ṣèbọn sọ pé bọ̀bọ̀ náà lọ sẹ́wọ̀n.
Ẹ ó lọ sẹ́wọ̀n ni pé ìwà yẹn, ó lè má gbóná o. Pé ó lè jí sí Central Bank. Mo wá mọ nǹkan tó fi wá sílẹ̀.
Ìyàwó ẹ ní sùúrù. Torí ẹni tí wọ́n sọ pé ó jalè yìí, èmi gbọ́ ipò pààyàn ni. Ṣé o ti rí báyẹn?
Pààyàn, sísá mi, atólè, atápààyàn, èwo lórúkọ ẹnu méjèèjì?
Sórí, àǹtí, Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má fi gbà wá lẹ́nu. Jẹ́ kí n lọ mójútó ọjà mi, àsìkò ti lọ àárọ̀ lọ́jà.
Bó ó lè ní.
Ẹ ìwọ ló mọ̀. Tó bá wù kó tó lè bá wù kó tó lọ́jà. Túnjí ló máa tóbi lọ́ba o.
Ẹ jọ màmí ńkọ́?
Mọ́mí ò sí nílé.
Òbò màmí tún gbà lọ báyìí, bó lọ lọ.
Wọ́n ṣẹ̀ gbé wọn jáde ńsìn ni.
Ta ló gbé wọn jáde?
Mi ì mọ àwọn tó gbé wọn jáde o, àmọ́ sínsìn ni wọ́n ṣẹ̀ jáde.
Ẹ ò sọ fi kílẹ̀.
Wọn fún mi kí o.
Àmọ́ wọn ò ti wíńdò yàrá wọn.
Wíńdò ọ̀dọ̀ wọn.
Ó wà ń ṣíṣì. Kò ní àbíamọ. Wọ́n ṣe. Mọ́mì, ẹ ti padà.
Mo gbàgbé bá ẹ ayé mi.
Òun ni o, mi mọ̀ pé ilẹ̀ ní.
Bí mo pé bí mo gbàgbé ẹ̀ sí.
Àmọ́.
Túnjí, Túnjí, Túnjí.
Mọ́mì.
Mama, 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 ẹgbẹ́ bá gbé bá.
Túnjí, tó ṣe fún mi ò dáa, ó sọ mí dá láàárẹ̀, mi ò ṣàìsàn orí òkè fọ́ mi. Ìrònú tiẹ̀ náà ló fẹ́ pa mí, náà ló máa bẹ́ mi lẹ́nu mi. Túnjí ṣò fẹ́ pa mí di. Ọpẹ́lọpẹ́ bàbá ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀, àwọn lójú bẹ́ mi lẹ́nu mi. Mo dẹ̀ sọ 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 sọ, mo wí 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 wí, Túnjí ò gbọ́. Àìmọye ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ sí mi lára. Nígbà tó lẹ́wọ̀n yìí, oríṣiríṣi ọ̀rọ̀ ni mo ti fetí mi gbọ́. Wọ́n ní ìyẹ́ ò kọ̀, ìyẹ́ ò kọ́ ni bẹ́ẹ̀ mo dẹ̀ kọ́ ẹ, mo ṣe wọ́n tí mo lè ṣe. Túnjí, ó dá ọ̀pọ̀ náà dẹ̀ máa bímọ. Ó dẹ̀ máa bímọ. Mi gbọ́dọ̀ fẹ́nu mi sọ̀rọ̀ sí ẹ.
Tó mọ́mì, mọ́mì, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé èmi ò tiẹ̀ rò pé ó tiẹ̀ lè dé, àmọ́ bó ṣe wá dé yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Túnjí, Túnjí, ṣé òun náà ti lọ kọ́gbọ́n báyìí? Mo mọ̀ pé ńgbà tó dé ń sìn, wàá máa hùwà ọmọlúwàbí, ò ní máa hùwà jàgídíjàgan mọ́. Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ̀.
Ẹ ṣé gan ma, Ọlọ́run àtọ́jú ẹ̀yin náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ wo, mi ò ní lọ mọ́lẹ̀ ni pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, mo ní láti wo yín dáadáa.
Ṣé bàbá mi, ṣé mo dúpẹ́ kó àjọ tí ó kó ọ̀rọ̀ bí.
Mọ́mí, kò tó yẹn mà, kò tọ́pẹ́ mà. Èmi àti yín ní láti sọ̀rọ̀ dáadáa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ jẹ.
Àṣírí nígà ló ṣẹlẹ̀. Ó di màá látàárọ̀
Ọ̀gbẹ́ni síbí ni o.
Ṣíṣì kò lè. Àtìgbà tí mo ti bá tún àìpé nínú ilé báyìí, kò ṣe nǹkan mímọ́.
Oh, okay, ṣe tí ń lọ bẹ́ẹ̀.
Àti set mẹ́, àti set.
Ọ̀rẹ́ mi gan gbé tí mo ju igan ayé wọn lè dà.
You guys are not looking bad. Ẹ di tán ni ẹ ṣàfẹ́ kọ́ mọ̀ pé ẹ wà ń bẹ̀ lẹ́ni. No wahala. But before you go, I've got good news for you guys.
Really?
Yeah.
Mo jáwa jáwa.
Bọ̀bọ̀ ti jí.
Wow! Wọ́n kì í.
Owó dé gbàgbé.
Èèyàn kì í tó. Ṣeré.
Ẹ ní sùúrù jàre, ó tán. Nǹkan tá a máa ń sọ nìyẹn. Èèyàn ní bọ̀bọ̀ ti wọ̀lẹ́ tí ń ṣe gbàngbàngbàng tó bá ń sẹ̀ lẹ́yìn kan àgbàlagbà. Jọ olóríire, ta ló dé jàre nù wa?
TJ ti dé Scofield.
Ìjọ mi Yankee. TJ.
Kí ló dé? Ẹgbọ́n wèrè yín. Gbogbo yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ̀ ń pariwo bí ìgbà tó jẹ́ pé ẹ̀rí mi sára yín. Ṣé torí pé wọ́n ní wèrè kan dé ń sìn ẹ̀ ń tó yẹ kó kú síbi tó lọ yẹn, ó dé ń sìn ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní pariwo torí pé mo wá sílé yín, mo wá ṣiṣẹ́ ń bẹ̀, ìyẹn ṣe wá ń pariwo lẹ́yìn disturb.
Guy, gbẹnu ẹ sọ̀hún, àwa là ń sanwó ilé wa. O ti gbọ́, kó tó bá dé ìwọ̀n yàn nìyẹn máa ń ṣe nínú ilé yàn. O lè mọ fọwọ́ lálẹ́ fún wa nínú ilé wa mẹ́rin. Kí ló ṣe ẹ́? Ṣé èèyàn tó dé inú èdùn sí ni? Wọ́n lẹ́ni tí ò lọ kì í dé, èèyàn lọ bí tí ò lọ rẹ̀, ó dẹ̀ dé, ó yẹ kí wọ́n máa dùn sí ni mẹ́.
Ọmọ ètò tẹ̀ ń dùn mí jù bẹ́ẹ̀, jẹ́ kí n san kankan fún ẹ. Wo Tẹni tó dé la rí o, bọ̀bọ́ ìjagun lọ ni, ó yẹ ká fàmúra padà nígbà tó dé ni. Kí ló ń ṣe náà? Ah, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí ó yẹ kó máa sọ.
Ó má bínú jàre, ọrọ̀ ajé tó ń ṣe tí ò ti click ni. Olóríire, ọmọ kan tó ṣẹlẹ̀, ṣé bó mọ́lé ọmọ mi Túnjí?
Sure, ọ̀dọ̀ mọ̀mísẹ́ náà ló dé sí.
Ẹ gbogbo ara máa lọ nà.
Má tún sọ mọ́ lọ́bọ̀. Má ever sọ, tó bá tún sọ orú ẹ̀ next time, má ní kàn fọ́gi mọ́ ẹ lórí. Ṣé o wà ókè ṣá? Irú ọ̀rọ̀ ṣùwọ́ nìyẹn.
Ọ̀gbẹ́ni láyé ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, sọ pé sọ bẹ́ẹ̀ mọ́. Dúdú ló ń ta síbẹ̀ yẹn. Kò ń ṣẹ́gbẹ́ wa mẹ́, àbọ̀ ń dì ẹ ni.
Ẹ kó sì lọ ọjà.
Ẹ wá. Tí kọjá àfaradà rà kí ló ṣe?
Kò sí wàhálà, wa máa lọ sọ́dọ̀ mọ̀mísẹ́. Kò sí wàhálà, ọ̀dọ̀ mọ̀mísẹ́ náà.
Ẹ gba ó gba ó jàre.
Ẹ jẹ́ ká lọ lọ́sùn.
Ó pọ̀ jù ọ̀la ọ̀la.
Ó bẹ́tà torí pátá àti ẹ̀ lọ báyìí jáde jáde.
Àti ẹ̀yìn mélòó máa fẹ́ ṣe sùúrù náà.
Ẹ ṣáà rọra.
Ta ni?
Bá mi take care ẹ̀.
Èmi lẹ́sìn ẹ̀.
Ọtí bí báwo?
Wàhálà ìgbọ́ wàhálà ìwọ tún fọ wo ogún rẹ̀. Wò máa tún táyà yẹn ni kí ni ìbọn lẹ́ lọ.
Ẹ ṣáà máa mú tí yó mi ò lè kó èbí o.
Chairman àti Bíbélì àti Quran, ìwé méjèèjì sọ pé ká máa ní sùúrù. Àwọn Yorùbá tún wá ní pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ ní bá ṣe rí. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́ o, nítorí bàbá yẹn nú ẹ̀ dákú. Ọ̀rẹ́ mi, má bínú mọ́, fọwọ́ wọnú.
Kò ní yẹ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́nu yẹn. Ṣé bí wọ́n lò jẹ́ owó ń tà nǹkan, bóyá ó jẹ́ owó ńlá kan gbà yẹn. Kí ló dé tó lọ fowó yẹn dá church sílẹ̀? Kó jẹ́ pásítọ̀ ń bẹ̀ kó máa preach. Wọ́n á sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ń wọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹjọ́ ẹ̀kọ́ náà tó bá kúrò níbí sìn, ìwọ ni máa kọ́ náà pa kó nǹkan tó dé láti ibi tó ti ń bọ̀. Kó get out, kó ṣì kúrò níbí.
Ta ni kọ́nítà ń wọlé o? Kọ́nítà ń wọlé, mi ò tilẹ̀kùn, ta ni?
Àwa ọ̀rẹ́ Túnjí ni. A máa ń wá síbi àti wá síbi lẹ́ẹ̀kan abẹ́ mi jèrè tí à ń ṣe ní bíbá ẹ̀ fún Túnjí.
Ẹ̀yin ni, ẹ̀yin lẹ máa ń wánú ilé mi bíbá ìtẹ́ wá ń dara inú ilé rú tẹ́ ń ṣe rádaràda tí máa ń lé dànù. Ẹ̀yin ni. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, kí lẹ wá fẹ́ o?
Ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run ọba ò ní jẹ́ ká rí ẹ mọ́ mà.
Àmín.
A gbọ́ pé TJ ó dé láti ilé ńlá la ní Kawaki.
Ilé ńlá.
Yes ma, nǹkan tó ń tọ́ láti sọ ni pé láti White House, I mean Gallo, prison yard ma. Ẹ bẹ́ẹ̀ ni ma.
Prince Yard ni ẹ sọ lórúkọ tó yẹ.
Ẹ orúkọ táwọn street boys máa ń pè nìyẹn.
Gallo.
Ẹ bẹ́ẹ̀ ni ma.
White House, ilé ńlá. Ẹ jọ, kí ló dé tẹ́ èrò rí ara yín náà? Fúnra ara yín pẹ̀lú ọjọ́ orí yín, kẹ́ jókòó kẹ́ ti ẹ̀rọ pé kí ni ìgbésí ayé mi ṣe fẹ́ dà, ẹ ríro. Mi ò rò pé níyà o. Tẹ́ bá ní ìyá tí ìyá yín bá bá yín sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́ gbọ́? Tẹ́ ẹ bá gbọ́, á lè ṣe yín láǹfààní. Àìgbọ́ títí dí ògbọ́rọ̀ sí mi lẹ́nu ló sún dé ibo lẹ́nu wí White House, prison tẹ́ ń pè yín White House. Òun ló sún dé díẹ̀. Àmọ́ ọmọ tèmi ti kọ́gbọ́n báyìí, ó ti jókòó ara ẹ̀ jẹ́, ó ti mọ èyí tó dáa yàtọ̀ sí tí ò dáa, kọ́lọ́ má jò rírú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ yóò bá wá níyà, ẹ lè sún kàkà fúnra ara yín kẹ́ rórí ara yín pé nǹkan báyìí ló yẹ kí n ṣe, ohun tó tọ́ rè, ohun tí ò tọ́ rè. Àti kẹ́ máa ṣe rádaràda játijàti kẹ́ máa ṣe kiri. Bóun ṣe kọ́gbọ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè rorí kẹ́ kọ́gbọ́n fúnra ara yín. Á da kẹ́yìn náà lọ sí White House àti jògóló àti ilé ńlá tẹ̀ ń wí, kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ kọ́gbọ́n, tẹ́ bá lọ bí oṣù mélòó kan. Torí ohun tí mo mọ̀ ni wípé wọ́n ní ẹni tó jì sí kòtò ó kára yòókù lọ́gbọ́n, bẹ̀tẹ̀ yín ò fẹ́ kọ́gbọ́n.
Okay, which level now, guy? Mo dey move jare. I no fit wey this one go.
Kò burú, ẹ lọ́jà ló ń gbó. Ṣebílẹ̀ ńlá ni prison. Ẹ̀yin náà lè máa padà lọ síbẹ̀. Wọ́n lẹ́sìn tó ṣíwájú ó kára yòókù lọ́gbọ́n, ẹ̀yin ò fẹ́ kọ́gbọ́n nìyẹn. Torí pé ẹ bá lẹ̀kùn mi ṣíṣí lẹ ti wọlé, àwọn tó bú ẹni yìí àti tó kúrú àti tó ga wọn lọ́pọlọ.
Ọmọ wèrè, Ọlọ́run ní jẹ́ kọ́mọ tèmi rírú ẹ̀ mọ́. Ọmọ tèmi ti wálé, ó ti jókòó ara ẹ̀ jẹ́, ó ti kọ́gbọ́n. Ẹ̀yin náà lọ kọ́gbọ́n lé àwọn òbí.
Tó wáyé pé torí ìgbésẹ̀ ti dojúrú táwọn pé transfer ló lọ nígboro pé ká ara láyé kó dẹ̀ bá kó jà ká má ṣe dé tì mọ́ yáyé dẹ́ sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ yẹn.
Sùúrù rádaràda wo nìyẹn? Èsúrú ni. Kí ló máa ṣe ẹ lọ́wọ́? Máa ṣe bí ọ̀dẹ̀ bí alamu. Kí ló ṣe ẹ̀ náà? Èèyàn sọ̀rọ̀ burúkú sí wa lórí bẹ́ẹ̀, ó yá kàyàkàrà pẹ̀lú ọ̀rọ̀ burúkú bí bàtọ́ fi bọ́tà sáré bread, òun ní ká máa ṣe sùúrù. Ṣọ́ọ̀rọ̀ ọ̀bẹ wí ni. Wọ́n o, èmi kàn fún yàrá yẹn sáà, mo fún respect, mo fún yẹn ni. Tá bá padà bá mi sọ̀rọ̀ ẹ̀, size ẹ̀ mo wo, age ẹ̀ báyìí ni mo wò. Tó bá ṣe age ẹ̀ ní mo wọn tí mo lè sọ. Rubbish wo nìyẹn? Ó yẹ kí sọ ti èmi padà sí ni náà. Ah, ṣé tó adẹ̀ tí wọ́n mọ ìwà tó jọ rẹ̀ wá, ìwé orí burúkú wo nìyẹn?
Àníkẹ́ ní sùúrù, kí nìkan tẹ̀ ń sọ náà? Kí ló ń jábọ́ lẹ́nu yín náà? Ẹ méjì dẹ̀ sùn, ẹ dẹ̀ kọrí síbì kan náà. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń pariwo bẹ́ẹ̀ ni pé tout ni wa. À ń ṣọmọ ọ̀tá for crying out loud. Ó yẹ kẹ́yìn náà máa lọ ọpọlọ yín. Gbogbo wa náà la gba school kọjá. Iṣẹ́ kan gbàbí tó gbà ni. Èèyàn ń bá wa sọ̀rọ̀ tó tó yẹn, àdé ń ṣe bẹ́ẹ̀ ni pé orí wa ò pé. Nítorí pé owó wà lọ́wọ́ wa yẹn ò ní pé ká máa behave very party ní gbogbo nǹkan. Ó yẹ ká máa ní sùúrù ni. Ó yẹ kẹ́ analyse, kẹ́yìn náà tiẹ̀ pick point nínú nǹkan tí ìyá yẹn sọ. Ìyá yẹn ní pé ṣó dìgbà tí a bá kọ́ ọgbọ́n irú ìtí ọmọ òun kọ́, ṣó dìgbà táwa náà bá lọ sí ẹ̀wọ̀n tá a bá dé àbí ó dìgbà tá a bá convict kó ìwà tó pé. Die.
What do you mean? Ah, you dey craze?
Who dey mad?
Ah, shey you dey do yahoo, you dey fear police? Tó bá jáde nínú báńkì tó lọ gbá west, tó lọ gbà wá pàdé lọ́nà, tó bá ní gbogbo 1 million tó lọ gbà yẹn ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Màá lọ, kí ló ṣe? Màá lọ́pọ̀lọ́ mi.
Màá gbá etí ẹ̀.
Wọ́n bí 27 ẹ̀rẹ́.
Ẹ kọ́ sí lọ́nà akẹ́kọ̀ọ́ wẹ̀rẹ̀ wọ́n olúmọ́tò ẹ̀ ti ẹ̀rẹ̀ ni. Ẹ wá sọ yín dàgbò àgbòlé àmì ẹ kọ́ra yín orí.
Tí wọ́n bá bí ẹ̀rẹ̀, tó máa bí ẹ̀rẹ̀ wọnú mọ́tò yìí.
Títa ni wọnú mọ́tò. Wetin you go do?
Try kó wọnú mọ́tò.
Ọ̀gbẹ́ni driver ni
wọlé. Máa kọ ìdí sí ẹnu tíbà wàá kú dànù.
The driver go drive motor jọ. Owners corner ni máa jọ.
Àwọn t-shirt yẹn nice. Quality ni gbogbo wọn.
Ẹ òun náà ni mò ń wò yìí.
Yeah, quality ni gbogbo wọn.
Má ròyìn fún mi. Bọ̀ rántí pé aṣọ làwa náà wọ̀ wá síbi o.
Ẹ bẹ́ẹ̀ ni, but ẹ bá tún wọ ilé, ó máa nice lára yín gan.
Ẹ eléyìí tí mo wọ̀ yóò look nice àbí?
Ó náà wà okay sir.
Anyway, àwọn ilé ìwà ọ̀rẹ́ tí wọ́n sí. Yeah, I think mo like eléyìí.
All right, sir.
Òun ló yẹ kí ní kó wá mú, but mo fẹ́ kó jẹ́ tí màá máa rí lára ẹ̀ tí inú mi máa dùn dáadáa.
Ó kì í kú lẹ fẹ́ rà fún.
Àwọn ìṣòro. Mo like bàtà yìí gan o.
Yeah, suede.
Mo like ẹ̀ gan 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 gan, size mi ní ṣá. Mo like ele. Mo like ele. Mo like ele. Mo like ele. Bá mi kó eléyìí sí ẹgbẹ́ kan báyìí.
All right, sir.
Tó tí bá mi kó sẹ́gbẹ́.
Túnjí. Ẹlẹ́wọ̀n. Ó ti dé ọ̀hún, káàbọ̀. Wò ó, ìsìn tó dé yìí, àfi kó farabalẹ̀ dáadáa o. Torí pé àwa tá a wà ń tà la mọ bí ta ṣe dùn tó. Inú ibi tó wà yẹn, gbẹ̀yìn wọn níbẹ̀ yẹn ò dáa gan. Bò nǹkan tó tiẹ̀ wọ́n dè mí ni pé bó tún ṣe dé yìí náà, ó tún ṣe sanra ni. Ṣé wọ́n ṣe máa ń fún wọn lóúnjẹ ṣó yàtọ̀ sí wọ́n ṣe ń fáwọn tó kù lóúnjẹ ni? Olóṣì oníranù, bó ṣe rí, ó tiẹ̀ ti wá tán fún ẹ pátápátá.
Orí ẹ̀ burú, ó sì rí sá. Wà orí ẹ̀ máa fún ẹ. Tí wàá.
Wèrè ẹlẹ́wọ̀n kò tí ì tán lára ẹ̀ ni. Wo ṣórí èmi ò tẹ̀lé tí ìfọwọ́kì mú ẹ máa ṣubú rè.
Mo like ilé gan, seriously. Àti ilé àti the other one yẹn. Ẹ méjèèjì náà ni mo like, so bàbá mi mú méjèèjì yẹn.
Wèrè dáhùn. Olóṣì. Wo àwọn jí yẹn 5,000 ní o tiẹ̀ lè lówó tó fẹ́ fi rà náà tiẹ̀ tí wọ́n gbé wá ṣe ṣọ́pù. Wèrè ló ti wá pọ́n fún ẹ pátápátá.
Oh, wá wá wá. Ó like wọn right? Ó lóun like méjèèjì. Bá mi kólé náà sí. Gbogbo ẹ̀ lè pọ̀. Wo t-shirt kan wà tí mo rí mẹ́ẹ̀, ó máa look nice lára ẹ̀ gan níbí. Ẹ ṣé wàá lọ wò? Àbúrò, ilé ọ̀dọ̀ mi ni. Ibi tí mo ti rọra manage.
Like seriously, it's a very nice place.
Oh.
Ọlọ́run á máa sápò yín òkè òkè báyìí lẹ́ fún òkè lẹ́ máa lọ.
Àmín. Ó ṣé gan, ó ṣé gan, thank you. Ṣé wàá relax díẹ̀ ń bí náà ni àbí kí n fi rúùmù ẹ̀wọ̀n yẹn?
Owó jẹ́ kí n relax níbí for the meantime.
Ah, ó ti róúnjẹ. Onírànù. Anyway, ìyàwó mi ò sílẹ̀. Tẹ́bí bá ti ń pa ẹ́ tó fẹ́ jẹun, wọ kitchen lọ.
Àlejò ní mí náà ẹ̀gbọ́n mi, àmì lè wọ́ kíjì jàre.
Àbò sọ pé òmò náà dá, àṣírí ẹ̀ máa tún sìn. Wọ kitchen lọ, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ, ó wà ń bẹ̀. Ok, èmi ni mo ṣe bẹ̀ síbẹ̀. Wàá lè tẹ̀ bá àbí kò ṣe rice tó bá fẹ́ sè. Bọ̀ tó bá dé, mo mọ̀ pé ó máa ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ. Láì tí ìdáná fún ẹ rárá, tó bá ti rí báyìí wàá like ẹ̀ gan. Bí ní kò wo ìyàwó mi, mo kàn sọ irú ìwà tó ní fún ẹ ni. Oró máa ń ṣeré gan. Túnjí. Tó gbàgbé. Nǹkan kan ṣẹlẹ̀ ní boutique lẹ́ẹ̀kan tí wàá tọmọbìnrin kan tí ẹjọ́ ń ta òun síra yín, mi mọ́ ibi tí ìwà tí ẹ ti mọ́ra. Ó rí pé mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́. A lot of things tó máa ń ṣẹlẹ̀. Èèyàn kan gbójú bí ẹni pé kò ṣẹlẹ̀. Èèyàn mọ́kàn kúrò ńbẹ̀. Tí èèyàn bá ń lámójú kúrò, tí ò kì í jẹ́ kí gbogbo nǹkan kó máa họ̀ tẹ̀ láti bínú. Ìgbà yẹn ni wọ́n máa ń rí èèyàn gẹ́gẹ́ bí ọkùnrin. Ìgbà yẹn gangan ni wọ́n máa ń pèèyàn ní ọmọlúwàbí. Nítorí pé ìgbà tó bá ṣẹlẹ̀ tán, àwọn tó bá wà ń bẹ̀ tí wọ́n rí nígbà tó ṣẹlẹ̀, téèyàn ò dẹ̀ bínú, irú wọn ló máa ń padà wá tí wọ́n máa ń sọ fún èèyàn pé, ah, kárí, ọkùnrin ni ẹ́. Má máa jẹ́ kí inú máa tètè bí ẹ. Try to be a good man. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tẹ́bí bá ti ń pa ẹ́, ebi ò tí ì pè mí sí kitchen wà bẹ́ẹ̀ o, okay?
Bàtà yìí dẹ̀ nice gan.
Ó náà nǹkan wà òkè.
Ó fine, mo like ẹ̀. Ṣé kò wọ́n?
12,500 ni kò wọ́n.
Ah ah, kí ló dé? Ó ti wọ́n jù. Ah, no, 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 ó ti wọ́n jù. Ah ah.
Kí ló tó pariwo báyìí? Ṣé bí o sọ fún mi pé ọkọ ẹ̀ kan wà l'Amẹ́ríkà?
So, nígbà tọkọ mi wà l'Amẹ́ríkà nǹkan, ṣó ti fún mi ring ni?
Ṣé orí ẹni táwọn ọkọ ẹ̀ bá wà l'Amẹ́ríkà? Wọn ò ní máa ná bàtà 12,500. Àwọn nǹkan tó bá ń rà tó bá ń wọ̀ náà la máa fi mọ̀ pé ọkọ ẹ̀ wà l'Amẹ́ríkà o, ó dẹ̀ ń tọ́jú ẹ o.
Ẹ ṣé, eléyìí tó sọ yẹn náà nice.
Wo ọ̀rẹ́ mi, 12,500 ní bàtà jáde. Wọ́n Fèmí náà sílé mi. Tí máa gbé ₦500. Wèrè, kí la rí gbọ́ o? Ẹlẹ́wọ̀n. Ẹ jọ ẹ sún báyìí. Ẹ gbà ẹ no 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 ẹ sún báyìí. Ó ṣì wèrè níranù. Ẹ ti padà wá. Ó wá wò pé kò wá nà mí. Kò lè ṣeé ṣe fún ẹ o, torí pé ọkọ mi wà láround. Sójà dé lọkọ mi. Kò dẹ̀ ní pẹ́ padà wọlé ńsìn. Oníranù olóṣì ẹlẹ́wọ̀n.
Actually, mi ò wá fún gbogbo jokes yìí again. I came here for very, very important thing, jọ̀ọ́.
Ẹ̀ẹ́ important nínú ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n. Ah ah. Kí ni important fẹ́ máa ṣe nínú ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n?
No, jọ̀ọ́. I don't want these jokes again, please. Mo wá fẹ́ torí ìfẹ́ yìí mo ṣe wá.
Fèyí? Ah ah. Kò possible now. Fèyí àtẹlẹ́wọ̀n. Ah ah. Wọn ò match now.
Wo, jọ, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, jọ, gbogbo tí lè rí Fèyí.
Better. Ọlọ́run tó fi bẹ̀mí yẹn, torí ẹ̀ ni màá ṣe dẹ́ lóhùn, torí pé mo respect orúkọ Ọlọ́run kan. Fèyí, èmi ò tiẹ̀ mọ̀ Fèyí, mi tiẹ̀ mọ̀ bí tó rí lè wà náà, mi mọ̀.
Wo, dúpẹ́, dúpẹ́, jọ, jọ, please, how can I see Fèyí?
Anyway, nǹkan tí mo mọ̀ ní ọ̀rọ̀ Fèyí ni pé Fèyí o, ó ti lọ sílé ọkọ.
Fèyí ṣe kí ni? Ó ṣe kí ni?
Má gé mi jẹ́ o, má gé mi jẹ́ o. Àìsàn yìí ó ti fi wọ ọmọkùnrin yìí sílẹ̀. Ó yẹ kó mú ẹ lọ padà síbi tó ti ń bọ̀ ni o. Ó yẹ kó dá ẹ padà síbi tó ti ń bọ̀ ni o. Ọmọkùnrin tí wọ́n lọ ní. Ọ̀rẹ́ mi, orí kò look nice.
Ẹ mo mọ̀, but kí ló ṣèwọ pẹ̀lú bọ̀bọ́ yẹn? Mo gbọ́ bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀.
Ọ̀ ṣé wèrè yẹn? Olórí burúkú màmá ni bọ̀bọ́ ìtẹ́. Ó ti lọ sọ́gbà ẹ̀wọ̀n láti bí ọdún 4 sẹ́yìn. Ó ṣe padà wá nìyẹn fóun wá girlfriend lọ. Jọ ọ̀rẹ́, ṣó possible? Ṣó possible? Tó bá tẹ̀ jẹ́ wípé ó ti fẹ́ sílé ni, kíyàn wá lọ sẹ́wọ̀n, ó tún wá padà wá. Á jẹ́ pé Mariam tó bí Jésù nìyẹn.
Ó sì lóòótọ́.
Ẹ̀mí, àwọn ìwo ló tún fẹ́ ṣe láìkélé?
Ó fi pé heel yẹn ga jù.
No, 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 no. Kò ga jù, kò ga jù, no, no, no. Ah, ìwọ náà gùn náà, ó gùn. Ó gùn.
Ṣóun
Àánú.
Anyway, máa mú red yẹn náà.
Ok. Àtàwọn wo ló tún fẹ́?
No, méjì sí wa.
Wá má bọ̀ náà, wá wà wọn.
No, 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 no.
Kò fẹ́ gown. Kò fẹ́ jìnnà gown.
Yes, sir. Ó ti ṣiṣẹ́ dáadáa ní àmọye àwọn ibi tí iléeṣẹ́ lóríṣiríṣi. Ó ti ṣiṣẹ́ ní T&T rí, mo kó yẹ kẹ́ mọ̀ bẹ̀yẹn dáadáa náà sà.
Tí àǹtí. Tí àǹtí.
Ẹ rántí ní Kebbi State.
Ó ní Kẹ́bì.
Ní Kebbi gangan.
Mi gbọ́ tí àǹtí rí ní Kẹ́bì náà.
Ah, T&T ó popular gan. Gbogbo ètò kúrò mẹ́sìn yóò ti ju bí oṣù bíi 5 lọ.
Ẹ dùn, kí ló ń wá read gangan?
Account ló ń read, ó dẹ̀ good dáadáa, ó tún máa ń audit.
Ah, that's good, that's good, that's good. Ó wà mọ́ tó máa ṣe fẹ́mi o. Jẹ́ kí òun fi ẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Gbogbo ohun tó fẹ́ sọ mo lè bá sọ mọ́ mi ní.
Actually, accountant mi ní company yẹn, and I've been working there for a while.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa audit.
And also, to my audit now. That was the time.
Company wọn tí wọ́n tiẹ̀ fẹ́ ní problem gbà kan, oh sorry.
There was a time then pé company almost fold up.
Hold on.
Ẹ̀gbọ́n mi lọ́mọ ọgbà ẹ̀gbọ́n ẹ̀ bù wọn.
Bẹ́ẹ̀ni, seriously.
Are you sure? Hello. Ah, okay, ẹ ti dé. Ah, that's alright. Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Yeah. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Ṣẹ́gun. Ẹ máa fún mi ní 30 minutes kí n fi dá àwọn dádì lóhùn.
Ẹ
Àlàáfíà fún yín o.
Àlàáfíà sà, ẹ káàsà.
Brother Túnjí, am I right? Brother Túnjí, ọkọ̀ grandsa, ẹ ti jáde. You see, mo sọ fún yín pé Olúwa ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Amúmirí ọ̀gbun kan, ọ̀gbun yẹn rèé o.
Gbogbo ariwo tẹ́ ń pa bẹ́ẹ̀ yẹn fi ń disturb ṣẹ́ ni o. Ẹgbẹ́ gbogbo ariwo tẹ́ tiẹ̀ ń pa ẹgbẹ́ kúrò bíbá torí Ọlọ́run. Ah, iṣẹ́ náà ṣe bíbá àṣeré pa bíbá yìí o. Gbogbo ìtẹ́ sọ yẹn kò wọ̀ wá, kò wọ orí wa rárá rárá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kẹ́ni tó kó rẹ̀ sínú uniform kó máa disgrace mi bíbá yìí o. Ẹ sọ yìí tẹ́ fẹ́ sọ yẹn kẹ́ máa lọ.
Olúwa wà pẹ̀lú yín. Àdúrà yín àgbà.
Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ máa sọ̀rọ̀ ìwà máa ṣe ok bóyá o ṣáájú mi dẹ́wọ̀n ìlú wa sọ fún mi.
Ọ̀gá mo jáwọ́ ń bẹ̀ gbogbo ojú. Àwọn aṣojú ẹ̀ ń lọ mọ̀ àlàáfíà fún yín. Àlàáfíà fún yín o brother. Nígbà tí mò ń bá àwọn colleagues ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo tajú kan mo rí yín, ẹ̀mí Ọlọ́run wá rán mi sí yín wípé ọmọ ènìyàn wà nínú ọ̀gbun tó jìnnà, kò wá sí ọ̀nà àbájáde. Ó wá rò pé ǹjẹ́ òun máa lè jáde ń bì? Olúwa ní torí pé òun ni Olúwa, torí pé òun ló ń jẹ́ Ọlọ́run, òun ṣetán láti mú yín jáde kó nínú ọ̀gbun yìí, ṣùgbọ́n ẹ máa ní láti gbàwẹ̀. Ǹjẹ́ ẹ lè gbàwẹ̀ bí?
Àwẹ̀, oúnjẹ mi ò là ń jẹun bí báyìí, àwẹ̀ ti báwẹ̀ ńlẹ̀.
Ara mistake tẹ́yìn èèyàn máa ń ṣe nìyẹn. Àwẹ̀ yàtọ̀ sí pé mi ò róúnjẹ tí mo fẹ́ jẹ.
Ààwẹ̀ yàtọ̀ sí pé kò sóúnjẹ nílé, jẹ́ ká kúkú sọ di ààwẹ̀. Ẹlòmíín máa bísí látàárọ̀, tó bá di 2 o'clock, mi ti jẹun látàárọ̀, jẹ́ kí n kúkú sọ di ààwẹ̀. Irú ààwẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run gbà. Tí a bá fẹ́ gba ààwẹ̀, àtẹran ara àti ẹ̀mí àtọkàn àti gbogbo orí wa désàlẹ̀, á ní láti fi bá Ọlọ́run rìn ni. Ààwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú àdúrà lè máa gbà. Ẹ ò ní jẹ, ẹ ò ní mu, ẹ dẹ̀ máa gbàdúrà ní wákàtí wákàtí. Ǹjẹ́ máa lè ṣe é?
Bàbá, I try.
Ẹ tíráyà bẹ́ẹ̀ máa ṣe.
Owó máa gbà, máa gbà.
Ìlérí àti májẹ̀mú Ọlọ́run nínú ayé yín á di mímúṣẹ. Ojú òde ní tì Jésù Olúwa wa. Ẹ ṣé kí n padà wá? Ǹjẹ́ ẹ gbà àwọn ẹjọ́ sí yẹn? Ẹ gbà wọ́n yẹn? Oh, praise the Lord. The Lord is good. Ah, bùrọ̀ Túnjí. Ẹjọ́ jáde ni. Ẹ pẹ̀lẹ́ sáà o. Ah, that's nice.
Daddy, ẹ mọ̀ wọ́n ni.
Ah, dáadáa, he was a prisoner.
Prison?
Ọgbà ẹ̀wọ̀n tó ti ń serve, ibẹ̀ lèmi tí máa ń lọ ṣe ministry. Ó wá pẹ̀lú àwọn tí wọ́n ń farabalẹ̀ tí máa ń wàásù fún. Mo dẹ̀ sọ fún pé Olúwa ló máa jáde o. Ó wà nínú ọ̀gbun kan, ó máa jáde kókó gbàwẹ̀. Mo dá mi lójú pàwẹ̀ yẹn ló gbà yẹn.
Ọlọ́run Olódùmarè ó ṣé o. Ah! Daddy, tí ò bá ṣe pé wọlé màá ti gbọgbẹ́ ní ìṣiṣẹ́. Kékeré ló kù. Ah, Ọlọ́run ó ṣé o. Ǹbá gbà síṣẹ́ tán, á tún wá dáràn sí mi lọ́rùn. Ah, no, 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 kò possible.
Ẹ wo bí ara mistake tá a máa ń ṣe nìyẹn. Tí èèyàn bá ti lọ sí ẹ̀wọ̀n, ìyẹn ò mí pé ká condemn ẹ̀. Rehabilitation center lẹ̀wọ̀n. Kódà tí ò mọ̀ nígbà tó wà nílé, ó máa mọ̀ níbẹ̀. Tó bá dẹ̀ ti jáde, ká dá padà sínú society, ká má stigmatize ẹ̀. Yes! Ó wà, ó ti wà reformed. Ẹ gbà síbi iṣẹ́ yín, kò mí kò máa bá ṣe yín jẹ́.
Ẹ tẹ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀, Daddy, ẹ jẹ́ ká gbé yẹn tì. Ẹ jókòó. Ẹ pè mí lórí fóònù, ẹ lè fẹ́ rí mi ó urgent. Daddy, kí ló dé? Ṣé kò sí problem sir?
Ká fi ti prisoner lẹ̀, ká gbọ́ tọ̀dọ̀ yín. Ta lẹni tẹ́ fún lóyún?
Ẹ?
Ta ni ẹni tẹ́ fún lóyún tí ò kì í ṣe ìyàwó lé yín? Ẹ̀mí fi hàn mí, ọmọkùnrin pàápàá ni. Ó dorí kọ mi báyìí. Oyún náà rẹ̀ tó 4 months. Ta lẹni tẹ́ fún lóyún tí ò kì í ṣe ìyàwó lé yín?
Ah, yé, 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 Daddy, ẹ secretary mi, yé, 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 sá,
Sẹ́kítìrì ni? Àbẹ́ ń pe sẹ́kítìrì? Sẹ́kítìrì lẹ fún lóyún àbẹ́ ẹ ní ìdí sẹ́kítìrì yín?
owó jọ bẹ́ẹ̀, Daddy, owó jọ bẹ́ẹ̀ sá.
Ṣé ẹ wá rí i pé kò sẹ́ni tí ò ní dọ̀tí? Ṣé ẹ rí i pé à ń tolerate ara wa ni? Ẹgbà ẹni yẹn padà síṣẹ́, Olúwa fojú fo àṣetì náà.
Fọláṣadé kó bá mi fún.
Ṣé wọn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀? Ohun tí wọ́n sọ nìyẹn. Tán ní tí orúkọ bá ti bàjẹ́, kò lè ní àtúnṣe mọ́ rárá. Ṣé wọ́n mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀yẹn lé ní ilé ṣẹlẹ̀? Ẹ́ o ti rí gbogbo nǹkan tí mọ́mí ń bá ẹ sọ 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 sọ. Mo ní tó ṣẹlẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní borúkọ ara mi jẹ́, mo bẹ̀rẹ̀ sí ní bá ẹ parọ́, mi ò lè níyì lójú ẹ̀ mọ́ títí Jésù máa fi dé. Nítorí pé a ti rí mi gẹ́gẹ́ bí onírọ́. And I was saying all that láti jẹ́ pé kó lè fún ẹ níṣẹ́. Wípé at least tó bá tiẹ̀ bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tán, mo mọ̀ kí mi ò lè keep irọ́ síra mi. Mo ì máa ní time láti explain fún nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan. Bó ṣàṣírí òtítù. Àbí ẹni tó wọlé tó sọ fún wa wípé ká fóun níbi 30 minutes ká fi lọ jókòó síta náà. Ọ̀nà dà tí ẹni yẹn ò fi ní sọ fún ibi tó ti mọ̀ ẹ́, tí ò fi ní sọ wípé ẹlẹ́wọ̀n ní òun rí ẹni bí oṣù bíi 5 sẹ́yìn. Ó ti rí nǹkan tá à ń sọ sí Túnjí. Àsìkò rẹ̀ fún ẹ, Túnjí. Àsìkò rẹ̀ fún ẹ láti ronú pé wà dáadáa. Ó ti rí àṣìṣe ẹ tó ṣe sẹ́yìn. Ó ti rí bó ṣe ń lé ẹ káàkiri. Kò sí wàhálà. Tún ìwà ẹ ṣe. Tún ìwà ẹ ṣe. Torúkọ bá bàjẹ́ àti túnṣe máa ń le. Wọ́n á ṣe ìyanu. Màá tún wá ibòmíì náà tí màá tún rí náà ni. Mo ṣàmọ̀ ẹ́ pé mo ti sọ.
Ẹgbẹ́ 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 ẹdúró ẹdúró ẹgbẹ́ mẹ́jọ ẹdúró ẹdúró ló ṣẹlẹ̀ kí ló dé.
Gígùn ìyàwó mi, ó ti yá ọ̀rẹ́ tèmi náà.
Iṣẹ́ lè ní iṣẹ́ lọ́la àti ẹ̀yí ó ti fẹ́ sú èmi. Àmọ́ mo yìí ní sùúrù ṣá. Ẹ kò sí wàhálà. Ah, láìláì láìláì. Thank you so much. Ó ṣe gan rẹ. Yeah.
Ṣé ẹ má bínú sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ṣé rí ọmọbìnrin tí mo rí yẹn? Ó jọ ọmọbìnrin tí mò ń fẹ́ gangan gangan kí n tó lọ sí ọgbà ẹ̀wọ̀n gbà yẹn. Mo ò tẹ̀lé rí báyẹn kí n má sáré tẹ̀lé torí mo ti ń wá gan. So ó wá dàbí opportunity fún mi bí ṣe rí mẹ́ẹ̀. I'm so sorry.
Are you sick? Can you listen to yourself? Nítorí pé orí obìnrin, òun ló ṣe ń dá mi dúró ló sáré bọ́lẹ̀. Jọ bó ṣe ń sáré lọ yẹn tí ọ̀kadà bá kì ẹ̀ mọ́lẹ̀ tó gbé ẹ sókè tó lá ẹ mọ́lẹ̀, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ẹjọ́ wo ló fẹ́ kí n rò? Àwọn wá síbi tí o wá síbi, o wá síbi nítorí nǹkan méjì. Mọ́mí ẹni kò wá síbi nítorí wípé ọmọ kì í máa lè mójútó ẹ. Àbúrò alákòóbá wò ni ẹ? O sáré káàkiri nítorí obìnrin. Ṣé wọ́n ló yẹ kó máa lé obìnrin káàkiri? O lọ síbi tí o lọ yẹn láti ọdún yìí. The next thing fún ẹgbà tó padà dé, ó ní kó máa lé obìnrin kan káàkiri ojú títì. Ibi tá a wáṣẹ́ lọ, orúkọ tèmi ti bàjẹ́ ń bẹ̀. Ó ní nǹkan tá a bá bọ̀ láti bẹ̀, ó ní nǹkan tí mo sọ fún ẹ nínú mọ́tò. The next thing fún ẹgbà tó kúrò nínú mọ́tò tán ni kó tún gbóbìnrin kan kó máa lé káàkiri. Kí ni ìṣòro tó ní Túnjí? Mo rò pé the best time fún ẹ ní láti ronú ayé ẹ, kó wo ibi tó ti ń bọ̀, kó wo ibi tí ó ń lọ. Má lé obìnrin kan káàkiri. Obìnrin ló máa lé ẹ nígbà tó bá yá. Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó wà ń bí, ìyàwó mi ò tí ì ráyè tèmi ń sìn, ó ń ṣiṣẹ́ lọ, ó ń ṣiṣẹ́ bọ̀. Mi ò dẹ̀ ti torí ẹ̀ kí n máa kó obìnrin kan káàkiri. Kí wá ní problem tí wọ́n ní? O ò tí ì mọ ibi tọ́rọ̀ ayé ẹ̀ fẹ́ já sí. Àti wá iṣẹ́ àti rí iṣẹ́ ni mo yìí ń sáré káàkiri nípa ẹ̀. Bóyá o mọ̀, ó wà bí láti jẹ́ kí ayé ẹ̀ yí padà. Àmì ò dẹ̀ ní fi ẹ́ lẹ̀ tí o bá ṣoríire torí nǹkan tó wà bí fún ni ẹ.
I promise to change.
Ó lágbára o. Agbára mo ti gbìyànjú agbára tèmi náà, mo tún ṣe ronú ọ̀dọ̀ ẹ̀ Ọlọ́run.
In fact, bóyá tí ìyá ìbá dé, àmọ́ bóyá opportunity tún lè wà lọ́fíìsì wọn.
Ó ń sọ́nà, ó ń sọ́nà, ó ń sọ kò tí ì yé mi bó ṣe ń sọ náà ni.
Tó bá dé lọ́fíìsì tiwa báyìí, in fact, dáhùn sọ̀rọ̀ ẹ̀ náà lò. Wo tí lè wọlé o, jẹ́ kí bàbá ọkọ ẹ jáde náà, ẹ fi gbé mọ́tò ẹ jáde.
Ṣé Bímbọ́ ni ẹ̀?
Àwọn ènìyàn ló dé.
Ah! Bímbọ́ bá.
Ọ̀rẹ́, bọ̀ ọ̀ǹdáyé jẹ ṣá. Ó sọ fún mi nígbà tó tún gẹ̀ẹ́tì lé iná.
Ó sọ fẹ́mi náà nígbà tí wọn náà ra eléyìí.
Bọ̀ ọmọ pa àríra gbogbo ìgbà yẹn ni.
Onírànú. Ah, ìyàwó mi.
Uncle Ṣẹ́gun. Ẹ káàárọ̀ sà, ẹ kújọ́ mẹ́ta sà, àdúpẹ́ sà.
Báwo ni kan?
Tó ti pẹ́ tẹ̀ ti dé ni.
Ó ti pẹ́ díẹ̀ àmọ́ jẹ́ ká fi yẹn lẹ́nu. Ohun tó important jù rèé. Àbúrò mi kan wà tí ó ń wáṣẹ́. Kò yẹ ń sìn, mú dẹ̀ ní ìdíṣẹ́ yẹn fún gan-an kíákíákíá. Ìjọ́ òní kó wá bẹ̀rẹ̀, ṣé kó máa bọ̀ lọ́la?
Uncle Ṣẹ́gun, ẹ fọ́ nìkan. Ṣé ẹ ti sọ fún mi tẹ́lẹ̀?
Ẹ bó ṣe ń mímí lára ni kó o lè mọ bó ṣe ṣe pàtàkì sí mi tó.
Kò sí wàhálà, tí bá débi iṣẹ́ lọ́jọ́ Monday, màá jẹ́ kí ọmọ, màá get back sí yín.
Monday, are you sure? Pẹ̀lú bó tẹ̀ ṣe sọ Monday yẹn gan, ó kọ́kọ́ fọkàn mi balẹ̀. Torí èmi àti ọkọ ẹ kò sẹ́ni méjì tá a gbójúlé ju ìwọ lọ.
Ìwọ náà là ń dúró dè bí tó bá ti dé, at least bàbá wa wá nǹkan ṣe sí because ó ti dúró lọ́rùn mi báyìí.
Kò sí problem.
O ṣé ọ. Màá rán ẹ létí o, màá fi fóònù disturb ẹ o.
Kò sí problem.
Ọmọ pé tí mo sọ fún ẹ náà nìyẹn, at least lọ́fíìsì wọn, pọ́sibú káyé ṣì wà.
Ọkàn mi tiẹ̀ ti balẹ̀ báyìí sí.
Ẹ ní dúró jẹun.
Oúnjẹ mi ò lè jẹun mọ́, time ti lọ. A níbi tẹ̀dẹ̀ wáyé kẹ̀dẹ̀ rí o mọ̀ pé inú horo díẹ̀ ni jẹ́ kí mi bọ́ sí gbòòrò jọ.
Kò sí wàhálà. Wàhálà, ẹ ṣé gan-an, màá pè yín lọ́jọ́ Monday.
Ẹ kí bẹ́ẹ̀ ṣí gate.
Jẹ́ kí gbé mọ́tò mi kúrò lọ́nà kò lè wọlé.
Ẹ kú jókòó, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kúkú béèrè wa.
Wọ́n bá òun jàre.
Àwọn ò dẹ̀ bínú pé ẹ béèrè wa, bóyá ẹ ti gbàgbé pé àwọn kan wà níbi tó yẹ kẹ́ ẹ máa béèrè.
Dáradára. Mo ṣe ní béèrè ṣọ́ọ̀gẹ́ ò máa jíṣẹ́ fún ẹ pé máa béèrè ẹ dáadáa gbogbo ìgbà ni.
Wọn ò jíṣẹ́, Ọlọ́run ló mọ reason tó ṣe jíṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Anyway, kì í ṣe pé mi àti ẹ̀ máa ń ríra ní gbogbo ìgbà bẹ́ẹ̀ náà, but kò sígbà tí mo lè rí, máa béèrè ẹ lọ́wọ́ ẹ̀. Ah, ṣé wàá tiẹ̀ ò close bẹ́ẹ̀ ni?
Bóyá díẹ̀ ṣá.
Ṣé kìí ṣe pé nǹkan kan míì wà láàárín ẹ ṣá?
Bóyá tẹ bá ṣe sọ náà.
Dára!
Ọmọ.
Bákan bákan ikú jókòó. Ẹ bá lè ṣe jẹ́ o.
Kò tí ẹ wá sí nǹkan kan.
Ẹ wọ ẹjọ́ owó oúnjẹ tí ẹ fàsìkò rí béèrè lọ́wọ́ ẹ̀. Jọ ṣé àyè wà bí?
Kò sáyè o, tó yà ṣe employ àwọn kan ní 2 months ago ni, so kò sáyè rárá rárá rárá.
Mo ti béèrè lọ́wọ́ òun náà, ó sọ pé kò sí àyè lóòótọ́ lóòótọ́. Ó sọ bẹ́ẹ̀ náà.
Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni? Táyè bá wà, ẹ̀yin lẹ máa kọ́kọ́ mọ̀, ṣé bẹ́yìn àtọ̀gá close.
Ó o fẹ́ fọkùnrin wóbìnrin. Ṣé bò là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ló sá? Bákan bákan ṣá.
Ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀wọ̀n náà.
Ọ̀rẹ́.
Máa rí yín later.
Wọ́n lọ ṣe ń tún mi ní kò ṣe.
Okay.
Okay, later then.
Ọ̀rẹ́, má bínú. Mo sáré attend sí àwọn kan ní ìsàlẹ̀ nígbà pé
Kí ló ṣẹlẹ̀?
o ní lẹ́tà.
Tí wọ́n tó pè mí fún rèé.
Yeah, ìyá ẹ̀ ló sáré drop ẹ̀, ó ń lọ sí Kaduna. Ó sáré drop ẹ̀ rẹ̀ pé n ta sọ ní last time yẹn, àbúrò ẹ̀ sì ríṣẹ́.
Túnjí Anífowóṣe.
Wọ́n ti fàbúrò ẹ̀ níṣẹ́.
Túnjí ti ríṣẹ́.
Seriously.
Mo rí Túnjí Anífowóṣe náà. Ọ̀rẹ́, mo mọ̀ kí iṣẹ́ ẹ̀ ni o. Tí Túnjí bá rí iṣẹ́, iṣẹ́ ẹ ni o.
Mo sọ fún ẹ ní.
Òun bá mi dà láàmú dáadáa nìyá mi.
Mo sọ fún ẹ nígbà yẹn.
Ah, no, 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 no. In fact, òun gan ti pè mí tó ẹ̀mẹ́ta nígbà tí mo wà bíbí ògbé kọ́lẹ̀.
Ẹ́ẹ̀.
Ìyẹn Túnjí fúnra ẹ̀.
Ẹ̀gbọ́n mi ló ń pè é, bí ló wà. Hello, ẹ̀gbọ́n mi.
Hello àbúrò, báwo ni? Ibo ló wà sìn?
Ẹ mo wà nílé, ẹ wò ilé ti bọ́yìn jù jàre, èmi kan mo wà nílé, mo fẹ́ sáré dé café.
Wọ́n máa ti fún ẹ iṣẹ́ báyìí o.
Ẹ bá mi ṣe. Wow! Ah! Ẹ̀gbọ́n mi, God, Jesus, ah! At last.
Inú ẹ̀ ń dùn gan.
Ah! Ẹ̀gbọ́n mi, ṣé o tẹ bá wà lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ wá yìí? Ẹ wo, ire tuntun ire tuntun máa jẹ́ ti yín. Orí burúkú ò ní jẹ́ ti yín. Ẹ rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ẹ wo, mo pray fún yín lọ́jọ́ yẹn pé òkè òkè lẹ́ máa lọ. Pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ sì máa fò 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 lókè, ẹ máa ja yéyé wẹ́wẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ wo, inú mi kàn ń dùn ní mímọ́ bí ṣe practically pray fún yín, mo lè ṣe pé fún yín.
Wo wo wo, fàdúrà lẹ̀, èmi náà ní pẹ́ délé ńsìn.
Ẹ̀gbọ́n mi, ẹ mú wa lè. Mi lọ anywhere mọ́, mi lọ anywhere mọ́. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ ṣe ẹ ṣe ẹ ṣe.
Ah, ayé mi, ah, mi lọ anywhere. Ọ Fẹ́mi ò ṣe gan. Mo mọ̀ kẹ́ pọ̀ tẹ̀lé jẹ́ kí iṣẹ́ ìtètè pọ̀ sí. Ó ṣe tẹ́ máa lọ.
Kí ló dé? Tí wọ́n máa lọ nìyẹn.
Mo fẹ́ máa lọ lé tẹ́lẹ̀ ló pè mí yẹn. Ọmọ tó dẹ̀ ní lẹ́tà gan náà nú ẹ̀ ti ń dùn lẹ́tẹ̀lẹ̀. Já tètè lọ bàjẹ́. Ah, ó ṣe gan dẹ̀. Ó ṣe.
Good morning, sir, Mr. Johnson. Yeah, yes, sir. You are now to officer. Èmi àtọ̀gá ń bọ̀ nsìn. Ẹ̀yà tí ń bọ̀. All right, sir. Hello, sir. Ẹ jọ̀ọ́, Mr. Johnson pè ń sìn, wọ́n ní ọ̀tà lọ́fíìsì. Mo ní àti ń bọ̀, sir. All right, sir.
Láì fi wíjú ló tẹ̀wọ̀n lọ́rùn. Anàdìsá ló dá wọn lọ́rùn. Kò síbi tó dùn mí o.
Wọ́n ló tiẹ̀ máa sọ fún òsì mi, ìrà ẹ fẹ́ gbé tọ̀mtọ̀m.
Kí ló dé tó nǹkan mu láyé ṣá ọkàn rà?
Kó dáa ni.
Kí ló lẹ́nu kó ní nǹkan kí n jẹ bẹ́ẹ̀ dùn ní.
Ọmọ pọ̀ sókè rọjà.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ tiẹ̀ dúró náà. Sanji tẹ ló jẹ́ owó òun dára tààrọ̀. Àárí náà gbogbo lẹ́kọ̀ọ́gbẹ́ akọ̀njú akọ̀njú fọ̀nà tí n kò sí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́.
Ah, mo ti gbọ́.
Kí ni?
Ó yá, ẹjọ́ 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 Sàgéjà ẹ̀jọ̀ ìyá mi. Wọ́n ti gbá ọ̀dọ́
Ọbẹ̀ ti jí lọ́wọ́.
Ẹ wà ẹni sùúrù Sàgéjà àwọn orí kankan bí.
Ẹ farabalẹ̀ farabalẹ̀.
Kò sá lọ, kò sá lọ fẹ́ anybody. Ọmọ arithmetic ayé ló ti lọ ṣe, ó jẹ́ kó yé mi, ó mọ Sànjẹ́ náà, ó láì kó máa bù ńlá ilé fún ńlá gangan ni, ó jẹ́ mi tán, ó sọ wí pé hòtẹ́ẹ̀lì tá a máa lò wọ́n ṣe ṣì ní 7 days gbogbo àmà.
Ẹ̀yin tèmi, wọ́n ti já yín sí i, ó ti fẹ́ lù ẹ́ mẹ́ẹ̀, wọ́n ti fíìlì ẹ̀ àṣírí rúru afa náà. Eléyìí ìgara kàábà ni o, ó dúró déédéé. Ọmọ tó yẹ ń lọ nìyẹn o, kò sí time o, no time to check time, ẹ ti gbọ́.
Ó fẹ́ o, ó ti já sí, ó já sí.
Délé, jọ mo need kó bá mi bá Sanjay sọ̀rọ̀.
Kí ló dé?
After all, ti wà tipẹ́ náà. Tí mo ṣe wà yìí, mo fẹ́ kó bá mi sọ fún I need a car. Yes, mo need car. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé bí Sanjay ṣe wà yìí, ọmọ bùjẹ́ bùdànù ni. So mo ti ní sùúrù tó gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún mi kó ṣe fún mi. Gbogbo wa náà la mọ̀ pé olówó èní táníkà ọ̀la ló pọ̀ jù nù yín. Ẹ̀hẹ́, ṣé mo parọ́ ni?
Ọ̀rọ̀ ni o.
Wo fìyẹn lẹ̀, ibi tó ti mú yẹn ti tóbi jù. Ọ̀rọ̀ ẹ wúwo wúwo jẹ́nu ẹ lọ pàpà bọ̀, má wọrí, Sàjẹ́ fún ẹ náà ń gbọ́, Ọlọ́run ṣe kọ́tọ́ ọmọ ẹlẹ́fẹ́.
Ọmọ ẹlẹ àwọn eléyìí wọ́n ní savings mi ò dẹ̀ kí náwó yàfùyàfù àlójú àwọn tó lówó bá náwó máa ń dàbí onínú àpà ni. Ẹ̀yin guys, wọ ọmọ mi kàn sọ nǹkan tó bá fẹ́, lọ sí ọjà, lọ sínú town, lọ sí everywhere, àwọn Ferrari high tech àtàwọn tó ta mọ́tò, lọ sọ́dọ̀ wọn, kàn sọ fún wọn pé irú mọ́tò báyìí ló fẹ́, then you call me, máa yẹ kó yẹ pé ask and you shall be given, name it, then I will claim it for you.
Are you serious?
Ah, nǹkan tó wà nílẹ̀ ó tó pín náà, ẹ̀yin guys.
I think I'll go for Ferrari.
Ferrari?
Yes.
Wow! Ilé ó já mẹ́, wọ́n fowó tọ́ ilé yìí, ó mọ mọ́tò tó dáa.
This one want Ferrari o, Ọlọ́run.
She love what Ferrari and she go get am. Yeah. And guys, everybody set. Torí mo ṣe wà èmi wọnú lẹ́yìn mọ́.
Ẹ wò, ẹ fún mi ìṣẹ́jú kan, jẹ́ n sáré change aṣọ tí mo wọ̀ mọ́, ìjọ má bínú.
Set up.
Everybody, hands up! Hands up, everybody.
Ẹ wẹ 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 wẹ, jẹ́ kí mi ṣàlàyé fún yín o. Kúkú wọlé mi o. Wàhálà mo fẹ́ ká bá mi búra, ah, máa ń dáná fún wọn ni. Yé orí yé ọlọ.
Ṣáwà ṣe kú kankan ara wa ìfà ṣáàmà wọ́pọ̀ rí dájú ni o. Dúdú.
Ìwọ cook, ìwọ níwọ̀n tó ti ń jó mi báyìí látàárọ̀ ló ń pèrè ní cook. Ṣé ọmọ ìgbà tá ti wà nínú compound yìí, tá ti surround compound yìí?
Bàbá mi, ẹrú Ọlọ́run, one chance mo nílé.
You are mad. Yes. Now, ó yá, gbogbo ìmọ̀ ń wò yín yẹn, ẹ tò tẹ̀léra yín lẹ́yìn kẹ́ jáde.
Ọlọ́pàá.
What?
Ẹ farabalẹ̀, kí lẹ fẹ́ ẹ ní mẹ́ náà, lẹ fẹ́ wọ́n wà lẹ́mẹ̀ẹ́.
Now good, n tí mo fẹ́ rí bẹ́ẹ̀ ṣe wà yẹn, ó yẹ tò tẹ̀léra yín ní kọ̀ọ̀kan kẹ́ jáde. You are under arrest.
Farabalẹ̀, kò easy láti gun Ferrari, wọ́n ti ẹ̀ mọ́lé wa jáde náà ní gbàgbé. Okay, na settlement.
Kí ló fọwọ́ sí mẹ́ẹ̀? Check.
Nothing, sir.
Nothing good. Oya, ẹsẹ̀, oya, ẹ tò tẹ̀léra yín. One by one. One by one. Move. What's your problem? Move, my friend.
Báwo ni? Ẹ̀gbọ́n kọ́? Ọwọ́ àlè. Ọmọ ojú ẹ̀ dán o, wọ́n ń dájọ́ lẹ́wù yẹn.
Àbí sùúrù sá.
Túnjí. Túnjí.
Túnjí.
Bá mi, bá mi.
Túnjí. Ah, Túnjí. Mo miss ẹ gan.
Ẹ̀jẹ̀ ẹṣẹ yẹ gbogbo yín.
Ah, má bínú, Scofield, the guy that knows how to do it and when to do it. Gbogbo ọpọlọ máa ń wò ní Scofield.
Ẹṣẹ yẹ.
Mo miss ẹ gan o.
Bàmí ẹṣẹ yẹ jọ.
Àtúnjí ọlọ́wà, má bínú.
Gbogbo yín ẹṣẹ yẹ.
Wo bí, má bínú ọ̀rẹ́ mi. Ó ti yẹ ohun mi kí wọ́n á wọ̀ ẹ́ nílé ńlá lọ bọ̀ bó bí gbogbo kinní yẹn ṣe ṣẹlẹ̀, ẹ̀rù ń bọ̀ èmi náà ni ó mọ̀. Àwọn boys kàn ń forí pamọ́ náà ni, má bínú sí mi.
Ṣé mo ṣẹlẹ̀ bá mi? Kò sọ̀rọ̀ nù yẹn.
Ìgbà tá a ṣe tó wá gbọ́ information pò ti dé lásán, àwa lọ sí ọ̀dọ̀ mọ́mísí mi àtàwọn boys. Nígbà tí a dọ́dọ̀ mọ́mí, mọ́mí kan bá a sọ̀rọ̀ yín mọ̀ gbogbo nǹkan tí mọ́mí bá wa sọ yẹn mọ̀, àwọn boys kan kà sára bẹ́ẹ̀ ni a kò lè lò láti bẹ́ẹ̀ ni ó ti yẹ.
Ṣé o mọ tó ṣẹlẹ̀? Sórí àbí àwọn ni. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní ṣe bẹ́ẹ̀. So just take it like that now.
Túnjí.
Bami of life.
Túnjí. Allah. Tí ẹ dúró.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Àwọn boys ń kọ́ ọ.
Ah, ṣáwọn boys. Ah, owó ọmọ máa ń sọ fún wọn. Ó ṣàwọn boys máa ń ṣe láúláú, wọ́n ti pọ̀ jù, wọ́n ti loud jù. Tábà transact agbowó lásán, wọ́n máa pop náà, wọ́n máa ṣe láúláú ni. Mi dẹ̀ máa ń bá wọn sọ, wọn gbọ́ ni.
Dodododo. Ṣé wọ́n sì ń ṣe gbogbo shit yẹn?
Wọ́n fẹ́ change. Sórí bùrù tó lọ fà last yìí, ó wá loud gan, gbogbo ayé ló gbọ́.
Ṣé gbogbo yẹn?
Àwọn ọlọ́pàá ti kó wọn.
Ẹ
Ọlọ́run ti wà ń sẹ́ẹ̀ báyìí, kódà gan ń kó wọn lọ court very soon.
kọ́?
Ah, wọ́n lọ nìyẹn, àwọn ti lọ tí wọ́n nìyẹn. Wọ́n gbé yẹn kó lára ẹni tá a bá ń bá sọ tí ò bá gbọ́ nǹkan tó ju wọn fẹ́ rí, wọ́n ti rí báyìí mọ̀ pé ara wọn máa ti máa balẹ̀ níbi tó wà báyìí. Ó dùn èmi náà, but kí lèèyàn fẹ́ ṣe sí i? Túnjí, ó wà ń bẹ̀ o, ṣé mọ́tò ẹ nì? Ta ló máa mọ̀? Ta ló fẹ́ sọ pé ìwọ yìí ó ṣẹ̀ dé láti ilé ńlá ni? See how you look now.
Bá mi, wọ́n á bẹ̀rẹ̀ wáyé ní oṣù tó fẹ́ bẹ̀rẹ̀.
Àmì wine ẹ, ìwọ kan já mi, wetin you dey do, wetin you dey do gangan?
Wo mo kàn manage ní jàre. Mo kàn manage lọ́jọ́ ọmọ kékeré kan. Set wa náà ni, ó ní kí wọ́n drop kan fún ẹ̀gbọ́n kan tó wà níbí báyìí ni.
Mi ní parọ́ fún ẹ Túnjí, kò sí ẹ̀dá tó bá ṣubú láyé tí ó lè dìde mọ́. Sórí nǹkan tó ń ṣe yìí, wọ́n máa ṣe lọ, wọ́n kò ṣáà fọkàn sí Ọlọ́run dẹ̀ ṣe ọpọlọ wà lórí ẹ̀, ó ti yẹ. Nǹkan tèmi gan ṣe ń sìn, èmi gan ti jáwọ́ lórí gbogbo àwọn ìwà pálapàla tá a máa ń wù yẹn. Ibi tèmi gan ti bẹ̀rẹ̀ ń sìn, tí bá já ẹ tán, wọ́n gan á wò pé ah, ṣé mi ni mo lọ bẹ̀rẹ̀ láti ilẹ̀ bẹ́ẹ̀. Ọmọ bí mo máa ń sọ fún gbogbo àgbà yẹn, friends don't let friends lose focus.
Oṣù rántí coach ló wá ń sọ yẹn. Friends don't let friends lose focus. O ò lè change láyé ẹ.
Mọ́tò mi ni nǹkan tí mò ń lò láti ilẹ̀ náà nìyẹn, o get.
Tí ẹ dúró, kí ni wọ́n ń ṣe gan-an náà?
Ah, mi lè parọ́ fún ẹ, máa já ẹ tán. Ṣé mi fẹ́ máa fi nǹkan bò fún ẹ ni? Èmi ò fi nǹkan bò, mi ò fi nǹkan tẹ̀mí bò, but tí time bá tó, I go let you know.
Kò sí wèrè, jẹ́ kí n sáré drop báàgì fún ẹ̀gbọ́n tó wà nílé. Bọ̀ dúró.
Ah, máa dúró, aráyè sọ̀rọ̀ dáadáa, you know, catch up on.
Wàá gbọ́.
Ṣé ṣáà boys ẹ̀ wọ́n disturb ẹ lórí ilé lọ? Túnjí.
According to reports ẹ béèrè fún sir, mo ti cross-check necessary things tẹ́ béèrè fún and realize pé a ní any problem pẹ̀lú àwọn files yẹn and little ones tó need adjustment, but make adjustment, so by now I ní cause for alarm, sir.
Bravo! Túnjí, wọ́n máa sọ pé wọn kì í yọ ọmọ lójú ọmọ. You see, at this junction, I just can't hold it any longer. Jẹ́ kí n sọ fún ẹ pé you are doing perfectly, excellently well.
Thank you so much, sir.
In fact, I'm impressed.
Thank you so much, sir. I appreciate it, sir.
Ṣé wàá rí tí o bá ń ṣe lọ bó ṣe ń ṣe yìí, tó relent, the sky is your starting point. And èmi náà wàá fi dá lójú pé màá tún wá jọ ẹ lójú. Torí ní eléyìí tó join ibi iṣẹ́ mi, mo rí impact ẹ̀, mo ń feel impact ẹ̀. Má wàá jẹ́ kí yẹn wọ orí ẹ̀, má lọ relent. Ṣó yẹ? Torí àríṣe láríkà. Hmm? Do you get it now? And nísìnyí, wàá lọ sí Àràkànga. I'm very sure pé o mọ̀ kó tó wẹ́ lọ ṣe mẹ́.
Absolutely.
Fine. I'll join you later in the day. But before then, màá gbé fáìlì kan fún ẹ. So in case wọ́n lè béèrè àwọn one or two questions lọ́wọ́ ẹ̀, wàá lè mọ tí wàá ṣe takò wọn. Do you get it now?
Right.
Anything for the day? No. Okay, for me a few minutes. I'm right back.
Ẹ bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ẹni bínú ni, there is a change of plan o. Ẹ wọ́n rán mi lọ síbi kan láti ibi iṣẹ́. And yeah, yes, sir. So by the time tó bá tún bẹ̀rẹ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, sir.
I'm very sorry for the inconvenience, sir. Yeah, ẹ ṣé gan, sir.
Ẹni àwọn àlọ́ láàbù. You know, now this is Tony. Tony, láàbù tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ láti jẹ́ rẹ̀.
Ẹ̀ka.
Tony. And he has been a very good boy. Very hardworking, diligent at what he's doing, and just so excellent.
Fèyí.
Hello?
Ẹ wò, bọ̀dá mi, I can't take it for any reason. Ah, ṣé imagine ọmọ tó fẹ́ fẹ́, ọmọ tó fẹ́ fẹ́, mo rí pẹ̀lú ọ̀gá mi, ọ̀gá mi fúnṣọ́.
Túnjí, I said take it easy.
I said I can't take it easy.
Túnjí, ó máa ti ń pariwo mọ́ mi.
Ẹ wo, mi ò pariwo mọ́ yẹn, ẹ̀gbọ́n mi. Ọjọ́ sí tí mò ń lé mọ́tò, tẹ́ni tí ọ̀kadà bá gbá mi pé máa kò kú dànù ni. Ṣe rí torí ọmọ Fèyí yìí ni. That she is the reason why I was running that day. Mi ìdẹ̀lẹ̀ imagine kí anybody gbé Fèyí lọ. Tí bá torí Fèyí kú, ó pè mí bẹ́ẹ̀. Ṣe rí láàrin ìbá ti Fèyí, a ti ṣe nǹkan tó pọ̀ gan.
Ẹ Túnjí, ẹ fẹ́ múlẹ̀ àbí kí ló wí?
Afẹ́mulẹ̀ ni àbí bébì mi?
Túnjí.
Bàbá, ẹ̀gún ohun tí ń jà.
Ẹlẹ́dàá yóò gbé ọgbọ́, ẹlẹ́dàá yóò gbé, àti pé pàápàá èmi lẹ̀ ń múlẹ̀ fún gan níbi táyé lajú dé yìí. Bẹ́ẹ̀ bá gbára yín gbọ́, tí ẹ ò trust ara yín bí àṣà àwọn olóyìnbó, ẹ sì fira yín lẹ̀kẹ́ mọ́ lọ. Dandan wá ni. Wò mí, níbi ìbálòpọ̀ yín nǹkan ti ṣẹlẹ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Àlùbáríkà ara tiẹ̀ èyí tó ti bọ́ sára ọmọbìnrin yìí, ọ̀bùyàrì ọ̀pọ̀, àmọ́ èyí tó bọ́ sára tiẹ̀ látàdọ̀ ọmọbìnrin yìí bíntín báyìí ni.
Ee bàbá, ẹ mí pé most of our àlùbáríkà ara mi ló ti gbà.
Bó ti jẹ́ nù.
So few èmi gbà lára tí ẹ àbí?
Èyí túmọ̀ sí wípé ẹ ò gbọ́dọ̀ yára yín, ẹ ò gbọ́dọ̀ fira yín lẹ̀ níṣẹ́jú kan. Ẹ̀yin bẹ́ẹ̀ bá fi lè fira yín lẹ̀, èyí tí wọ́n ti fi sára tiẹ̀ tọ́bùyàrì yóò mọ̀ rù lọ ni. Ẹ ṣé o wá rí wọn bá tiẹ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ, ìwọ náà ò mọ gbẹ̀yìn lọ. Ọ̀tán.
Oh my God. Túnjí, ṣé pé lóòótọ́ lóòótọ́ ni nǹkan tí mọ́mí ẹ sọ? Ọmọlé babaláwo, òun mú obìnrin lọ sílé babaláwo láti lọ búra, láti lọ ṣe múlẹ̀. Anyway, èmi ní ìgbàgbọ́ wípé gbogbo eléyìí tó sọ yẹn nǹkan àtijọ́ ni, ó dẹ̀ ti bá àtijọ́ lọ. And gbogbo eléyìí tí babaláwo ń sọ pé ẹnìkan ti gba orí ayé ẹ, o ò lè sóríire mọ́tò ò bá rí yẹ. Ara tá à ń sọ nìyẹn, kò sí anybody tó lè gba ògo ti èèyàn kan mọ́ tiẹ̀. Ibo ló ti rí pé ẹ ó ti gbògo ẹnìkan, ògo ẹ̀kan tó níbọ̀. Jésù Kristi ní pé òun dá wa lọ́tọ̀ọ̀tọ̀ ní ìhà ara wa láti jí ìrere, láti jí iṣẹ́ tó òun Olúwa fi rán wa ni. Kí ni tí wọ́n gbélé tó ń sọ yìí? Lóòótọ́ ni nǹkan tó sọ. Wọ́n ní ìgbẹ́ kékeré létí àwo, tí ojú bá kúrò ń bẹ, ọkàn ò lè kúrò ń bẹ. O lè má lè padà sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ lóòótọ́, nítorí pé ìyàwó ẹ̀ tó lóò ti fẹ́ rí àbẹ́ anything òun ló wà ń bẹ̀. So fi ọkàn balẹ̀, I will know what to do. Lórí ìyẹn máa mọ̀ nǹkan tí màá ṣe. Ok, gbogbo eléyìí wípé ẹ ó ti gba orí ayé ẹ, ó ti gba nǹkan kan ayé ẹ, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Jésù lágbára ju gbogbo nǹkan yẹn lọ. Má lè fi ìgbàgbọ́ ẹ síbẹ̀. Please, Túnjí, please take it easy. Where are you going?
Ẹ wo ẹ̀gbọ́n mi, bí ṣe ń bá mi sọ yẹn, orí mi ń gbóná, orí mi ti dàrú, I'm dying. Ẹ wo, mo fẹ́ lọ dàbí sórí.
Ó lágbára. Ó lágbára.
Baby, lóòótọ́ ni èmi pẹ̀lú Túnjí láti fẹ́ra wa rí. And now they fẹ́ra wa for a very long time.
But Túnjí jẹ́ nǹkan tó máa ń bínú gan. As in, ó sì máa ń bínú wọ̀rọ̀wọ̀rọ̀ jù. And ìwà ẹ̀, ìṣesí ẹ̀ kò tẹ́ mi lọ́rùn like a person tí mo lè fẹ́. Every little thing ìbínú ni all the time. And he's not really my kind of person at all. Ara àwọn ìwà tó ń wù yìí náà ló gbé dé ọgbà ẹ̀wọ̀n. Nítorí pé nǹkan tó ń bínú sí kò ń ṣe nǹkan tó rí bí àtọ̀. And
Fèyí, ó mú drink ẹni.
Mommy.
Yeah. Fèyí, kí ni nǹkan tó ń ṣe ń sìn?
Ẹ wo, kò sí nǹkan kan, mo kàn ń manage níbì kan ni.
Àbúrò, ó kàn manage.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, nǹkan tó ń sọ lẹ́nu. Àwọn ọkùnrin ìsìn gan wọn appreciate obìnrin tí ò bá níṣẹ́ lápá. Ó ní láti níṣẹ́ lápá, ó yẹ kó ní nǹkan tó ń ṣe, kó ní owó díẹ̀ lọ́wọ́. Ẹ́
Mo understand yín sir. Ẹ wo, àfi k'Ọlọ́run kó ṣàánú, mo ń kún gbìyànjú.
ìyá Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ ṣá.
Àmín, àmín sir.
But èmi ní project kan tí mo fẹ́ ṣe ní next month.
Yeah.
Mo fẹ́ import àwọn wigs, àwọn nǹkan obìnrin, everything pertaining to woman.
Wow. Ah, that would be very nice, sir.
Adéhùn mi kó jẹ́ pé wà àti Lára lè máa wà ní ìkẹ́.
Ah, mo mind, sir.
Ó láìkẹ́.
Mo like it gan, sir. Oh, thank you so much. Ẹ ṣé gan. Thank you, sir. I'm so grateful.
But before then, kó tó di pé iléeṣẹ́ màmá take on ní next month yẹn, màá láti fún ẹ ní check kan.
Yeah.
Kó yẹ. So màá àjọ máa lọ sí silence, màá lè fún ẹ ní check yẹn.
Ah, mo appreciate it, sir. Ẹ ṣé gan.
Yeah, ó ní láti pẹ́ jù, ó ní láti pẹ́ jù, ṣùgbọ́n.
God bless you, sir. Thank you, sir. Ìwọ má bínú pé mo ò tí ì béèrè látẹ̀kàn. Ìyàwó yín kọ́.
Ìyàwó mi, ó wà ní Germany.
Ẹ. Ah.
Òun náà lèmi náà fẹ́ lọ bá ní ọ̀túnla.
Ẹ wò, tẹ́ bá ti wá dùn, ẹ bá mi máa kí wọ́n.
Ah, báwo ni ṣe wọ́n?
All right, sir.
Jẹ́ kí n shut down.
Lóòótọ́ ni àbí?
Yes. Baby, òótọ́ ni èmi pẹ̀lú Túnjí la lọ sí ọ̀dọ̀ babaláwo. Àwọn bàbá dẹ̀ fi ń yé wa wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín pẹ̀lú Túnjí nípa ìbálòpọ̀ wa pé a gbọ́dọ̀ fi ara wa sílẹ̀. So, I don't know. I don't just know.
Ewé tí owó ẹ lè wé tí owó lórí ilé rárá. Ibẹ̀ yẹn wọnú kẹ, ibẹ̀ yẹn ò wọnú nílẹ̀ ká tó dijú ká tó là ń sìn ẹ rí pé gbogbo àdúgbò yìí ti develop ni.
Bí pé wọnú bákanbákan ẹnlẹ́mọ̀ èèyàn kò gbúdọ̀ wá invest owó síbi kan sìn yìí kó má di pé wọ́n máa tún máa rí gàrí wọ́n láti máa débẹ̀ and most of ṣẹ́rí lọ́wọ́ tí mo ti wà yìí nǹkan lè díẹ̀ bákan. Ó ṣẹ̀ṣẹ̀ ń di pé ó ń bẹ́tà díẹ̀ díẹ̀ ní sọ èèyàn gbúdọ̀ àmì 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 èèyàn gbúdọ̀ ṣe gbogbo ẹ̀ ní.
Lágbára Ọlọ́run nǹkan dẹ̀ máa dẹrùn fún yín, agbára Ọlọ́run nǹkan nílé fún yín.
Ẹ káà sà, mo fẹ́ rí yín ni sà. Àwọn kọ́ ayé tí wọ́n sún kùkù sí mi, ẹ̀yin mo fẹ́ rí. Mo rí nǹkan kan sí yín ni. Ẹ á mi rí ọmọbìnrin kan lọ́wọ́ yín. Oore kàǹkà ni, oore oore gidi ni níkàwọ́ yín. For any reason, for any reason, obìnrin náà, ẹ má fi wọ́n sílẹ̀. Nítorí ẹ̀yin fúnra yín pọ́kú lówó ẹ̀ ní. Àmọ́ obìnrin náà bí ẹja ńlá bá sọ lódò, àmọ́ yí ẹ ní. For any reason, for any reason, obìnrin náà ẹ má jẹ́ kúkú ní sàkáání yín. Torí tẹ́ bá lè dànù bí ìgbà tẹ́ ẹ kàn fọwọ́ ara yín tí orí dànù ni. Àlàáfíà ni fún yín.
Ẹ ṣe gan, ẹ wá ẹ wá, mo understand yín, ẹ jẹ́ bá yín wà wọn.
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí. Ẹ ṣé.
Brother,
Ẹ̀gbọ́n ẹ wo bí, ẹ wo bí àdúgbò tán àwọn kọ́tà sọ náà nìyẹn o. Àwọn ọmọ kéèké báyẹn sọ wọ́n ti mú gbó láàárọ̀ kùtùkùtù, ẹ bí sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu.
ẹ má kọ̀rọ̀ bọ̀bọ́ yìí kún ọ̀rọ̀ onígbó o. Ẹ ṣáà gbọ́ tó sọ yìí pé ayé tèmi ṣókùnkùn sóhun òun orí nǹkan kan ń pa mi.
Ẹ gbọ́, ó possible, àdúgbò lẹ́jọ́ wà, so ó possible mi mọ̀ bẹ́ẹ̀ náà tó ń ṣe ló tó náà ṣe yìí lọ.
Àmọ́ mi ì fẹ́ kẹ́ ẹ da ọ̀rọ̀ ẹ̀nù tó bá yẹ pé lóòótọ́ lọmọbìnrin yẹn wà ń gbèsè ayé yín. Á dà kẹ́ mọ́rọ̀ bọ̀bọ́ yẹn lò.
Mo rò pé lẹ́lẹ̀ ń tà ní.
Ẹ ilẹ̀ yìí mò ń tà.
Bọ̀ kí lẹ́yìn náà tó ń sọ ẹ mọ̀rọ̀ ẹ lò fún.
Ẹ ok.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀.
Ẹ ok.
Ẹ pè mí ní ọ̀sán ọ̀la.
Ọ̀sán ọ̀la. Ok.
So màá make arrangement fún àwọn surveyor mi, wọ́n á measure dáadáa, so àlè mọ́ta máa ṣe lórí ẹ̀.
Ok. Ẹ ok. Ẹ ṣé gan. Màá máa retí wọn.
All right.
Please, for God's sake.
O sọ fún mi látijọ́ yìí. O ò ever sọ fún mi rí.
Yes, mo ever rò pé mo lè ever pàdé ẹ̀ mọ́. Mi ever. I thought it's a bygone. Yes.
Mi ò lè ever fi ẹ́ sílẹ̀.
Oh, thank you, thank you, thank you.
I love you. Mi ò lè ever fi ẹ́ sílẹ̀ for anybody. That was in the past. Oníkálukú ló ní past ẹ̀. Ọmọọṣẹ́ mi ni Túnjí. Èmi ṣe lọ̀gá ẹ̀. Máa arrange ₦5 million fún. Àfihàn set ara ẹ̀ up.
Oh my God, baby, baby, thank you so much. God bless you. I appreciate. Thank you so much. I'm grateful. What can I do without you? Baby, thank you.
I love you.
Thank you. Love you too. Thank you.
Túnjí, Túnjí, ṣé pé lóòótọ́ ni? Lóòótọ́ ni? Wọ́n lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ẹ gbà mí. Túnjí, òótọ́ ni.
Bàbá, òótọ́ ni mo lọ. Mo ti dé nìyẹn. Ṣé àmọ́ ìyẹn kọ́ ni mo bá wá bíbá yìí? Ṣé ẹ rántí nǹkan bí ọdún 4 sẹ́yìn tèmi àti ọmọbìnrin kan wá sí bíbá yìí? Ẹ rántí nǹkan ẹ sọ fún wa.
Rán létí.
Ẹ sọ pé àlùbáríkà ara mi, àlùbáríkà ara mi, ẹ sọ pé ètò pọ̀ jù bẹ́ẹ̀ lọ́mọbìnrin ti gbà lọ.
Ń wo lọmọbìnrin ọ̀hún wà báyìí?
Bàbá, bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ gangan gangan, òun ni ọ̀gá mi gbé sílé. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Wò mí, wò mí. Bó o ti rí i pé ọ̀dọ̀ ọ̀gá rẹ ló wà yìí, àfi kọ́ ọmọ bí ó ti padà sọ́dọ̀ rẹ. Ah, ewu ńlá ló wà ńbẹ̀. Ṣé o rí gbogbo tẹ́rẹ́tẹ̀rẹ́tẹ́rẹ́ tí ń yọ láàrẹ tó o sì ń jọ èèyàn yìí? Ah, torí pé o súnmọ́ sàkání ibi tó wà ní. Ó mọ̀ pé ewu ńlá ló mẹ́mẹ́. Ee, o ti gbàgbé odù. Ọ̀sá ló gbè, sálù mi ń sálù ọ. Wo ewu tí ń bẹ lára ìbálòpọ̀ ọ̀pọ̀ gan. Òun lẹ̀ ń wò yìí. Òun lẹ̀ ń wò yìí. Bó ti gbà padà ní kọ́ yá mọ̀ báyìí.
Bàbá, kó pa sákàtà mi, kó pa sákàtà mi, no problem.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́
Bàbá, ẹ má wọ̀ ló mọ́ tí màá ṣe.
wọ́ Túnjí. Nǹkan màrí o, nǹkan màrí o.
Baby, mo ní kí wọ́n bẹ ni pé kí ni kí n ṣe díẹ̀ lẹ́nu since wọ́n pè mí lọ síbi iṣẹ́.
Oh, yes, dad. Ìyàwó mi.
Yes.
Listen. Sori, ìfẹ́ kò understand kìnìkan. Ọkọ àti ìyàwó ni wá. Tá bá ṣera wa, ó yẹ ká lè pera wa, ká bára wa sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó ti tán síbẹ̀. Okay? Mi ò bínú sí ẹ mọ́. Alright? That was in the past. I love you.
Fèyíṣará, go inside here right now. Kò pa gbogbo ẹrù ẹ, kò máa kọ́ ọmọ ìgbà yìí sìn.
Túnjí, ṣé mo nǹkan tó ń sọ ṣá? Ẹ́?
It's okay, dear. Mm. Ah, Tunji, you see, this is my house. And mi ò feel pé mo ti fún ẹ ní right or bóyá o ní any right láti wọlé mi wá kó máa order ìyàwó mi anyhow. As a matter of fact, ìyàwó mi ti jẹ́ kó yé mi.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀. And you say it's normal kí o ti fẹ́yàn kọrin time kan. Àwa náà ti láwọn kan tá a fẹ́ rí. You know? And as a good woman, ó ti sọ fún ọkọ ẹ̀ gbogbo àṣẹ tó ti ṣe rí nígbà kan sẹ́yìn tí mi ò dẹ̀ count ẹ̀ or kí n hold it against ẹ̀. You see, ọkùnrin ni ẹ́, and as a matter of fact, èmi ṣì lọ̀gá ẹ̀. Mo ti make arrangement ₦5 million sílẹ̀ fún ẹ. With that ₦5 million, you can actually start up a business on your own. Ṣé you get it? So wọn náà láti bẹ̀, ọmọ àdìdé, ọmọ àdìdé, ọmọ àdìdé. Cause mo mọ̀ pé o ò ní lè bá mi ṣiṣẹ́ mọ́. Cause mo kó máa fojú rí ẹ tó ti fẹ́ rí ńgbà kan and all that. I wouldn't even think that.
You are mad. Kí ni èyí jẹ tó ń bá mi sọ pé ìwọ bọ́ yìí? Ẹ́ tí ẹ̀ dúró ná, iṣẹ́ wo mo ṣe fún ẹ tó fẹ́ fún mi ₦5 million? Oh, o ti mọ àbí? Fẹ́ àlùbáríkà mi ló ń lò. So lọ feel free, o ti ń feel ayé àbí? Sórí ìwọ. Go inside there, kò kó bẹ̀rẹ̀ jáde báyìí.
Túnjí! This is my house. Hmm? And you have no right to walk in here and talk to my wife anyhow. Mo ti respect ẹ tó. Mo dẹ̀ ti honour ẹ. Mo ti fún ẹ ní ₦5 million tó jẹ́ pé mo ń pay ẹ off my wife. And I don't want to see you anywhere close to my wife again. Tí n bá rí ẹ ní anywhere close to my wife. Oh, wọ́n ní kó o ti lọ bìkan yá yìí. O ti lọ bìkan bóyá gbàgbà àbúgbà àwọn òrí wọn ti lọ rí. Ó dà pé o ti dé wá fẹsẹ̀ lọ́pọlọ. Ibi tó jù bẹ́ẹ̀ lọ máa ń rí.
Same office, same person, same offence. Ah, àbí wọ́n kọ́ ni lọ́dún kẹta sẹ́yìn nínú ọ́fíìsì náà ni lórí ẹ̀ṣẹ̀ kan ṣo iná ni kí ló dé tó dẹ̀ torí ẹ̀ lọ ẹ̀wọ̀n orí ìyá ẹ̀ wá wà lẹ́yìn ẹ̀ wọ́n fún ẹ ní amnesty. Instead bó ṣe dé kó dẹ̀ ṣe sùúrù, ó ṣe sùúrù gọ̀rọ̀gọ̀rọ̀ náà ló tún ṣe débi pé o lọ bá obìnrin, o lọ lu ọkọ ẹ̀ pa. Now tell me, obìnrin yẹn tó bá yẹ pé ńgbà tó dé ó ti kú jọ̀ṣọ́ máa para ẹni.
Ọpẹ́ má bínú. Ṣẹ́rí. Bẹ́ẹ̀ ṣe ń kọjá lọ báyìí ni ẹ̀mí Ọlọ́run kàn ní pé kí n pè yín. Ẹ máa rí nǹkan ìbínú láìpẹ́ yìí o. Àmọ́ kò bá dẹ̀ dákẹ́ má bínú rárá rárá rárá. Nítorí pé kò bá dákẹ́ má bínú rárá o. Àmọ́ tẹ́ bá bínú, oore tó wà nínú ẹ̀ ó pọ̀ gan-an ju kẹ́ bínú lọ. Ọ̀nkú mi, kò bá dákẹ́ má bínú rárá nítorí pé ẹ̀yin onísùúrù báyìí, òun ni Ọlọ́run ń gbé o.
Orí ẹ̀ ti yí. So èmi ló yín mú sábì.
Ọ̀nkú ẹ̀ bá ní sùúrù.
Kò tó wá gbọ́ pé wọ́n fẹ́ ní ₦5 million kò tiẹ̀ fi bẹ̀rẹ̀ gbé sí ayé ọ̀tún ó ṣe é olóògbà àfìgbà tó pa ẹni yẹn ó máa ṣe láyé ẹ̀. Ó tiẹ̀ bẹ̀rù orúkọ ẹ̀ rárá. Ṣé o mọ̀ pé torúkọ èèyàn bá ti bàjẹ́, ayé onítìyẹn ló bàjẹ́ yẹn? Ó má lè ṣe o. Owó àwọn tó fọ́ ni ìṣe ni bàbá kọ́kọ́ sọ pé màmá yóò kọ́ ẹ, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí wọ́n sọ láti bí ọdún kẹta sẹ́yìn àti gbogbo ipa tí wọ́n kó lórí ẹ̀, ó jẹ́ kí n mọ̀ pé wọ́n kọ́ ẹ, ìwọ ló gbẹ̀kọ́. And for your information, eléyìí ti bu ẹ lọ́wọ́ o, kò sí rẹ́mẹ́dì rárá, wọ́n máa pa ẹ́.
Mo gbé ayé mi ò mọ̀ ni mo máa rú wọ̀ ikú.
Because mo ń gbé ẹ lọ court because ó ti pààyàn, ó ti pààyàn. Ẹ wo màmá, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ọlọ́run á dá àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ sí.
Àmín.
Ẹ gbàgbé pa eléyìí o, ẹ rí bí ọmọ tí ó ti kú.
Túnjí.
Mi nípa wọn fi wọn máa pa ni o because ó ti pààyàn. Ẹ wo àwọn àbúrò àtẹ̀gbọ́n nìkan ìmójútó, ẹ má yẹ kó ń pa yín o, ẹ má yẹ kó pa yín o, ẹ má yẹ kó pa yín o. Officer.
Sir.
Jẹ́ pàdé kẹ́rẹ́ ẹ officer, ọ̀nà mama ẹ tẹ̀lé àwọn méjèèjì ní kò bá mi dábàá.
Yìí ṣe bẹ́ẹ̀ mú.
Lọ sọ fàdájọ́, lọ sọ fàdájọ́, ọmọ apá ni ẹ gbàgbé ń pa o.